Ìyá Mohbad kọ̀ túlẹ̀ ni, ó túlẹ̀, ó fọ́ table, wọ́n ti fọ́ table yẹn yamayama. Wọ́n ní pé gbogbo ẹ̀yin tẹ́ tí ń
Ẹ dúró, ẹ ṣí àṣọ yìí náà, ẹ ṣí àṣọ yìí.
Wọ́n ní pé gbogbo ẹ̀yin tẹ́ tí ń ṣépè fún mi, àjàbí á bí yín o, àjàbí á béèrè o. Wọ́n ní àjàbí.
Àdàbí kọ́, àdàbí, àdàbí.
Ẹ èmi ò kúkú gbọ́ Yorùbá, mo gbọ́ English, màá kọ́ máa tó gbogbo ẹ̀ lọ ni. Ah, wọ́n ti gé ti tèmi lọ. Ṣé wá yìí, ìyá Mohbad, Ọlọ́run á dúró tì yín. Tẹ́ bá lè bá a dúró nínú ẹ̀mí tá a fi rí justice yìí gbà wà láìtàláì, gbogbo àkólọ yín times 10 ẹ̀ ó máa padà wá. Then gbogbo owó yín tó ti wà lọ́wọ́ Wùmí, ẹ gba gbogbo ẹ̀. Wake up, ìyá Mohbad, wake up, collect your money, wake up, don't sleep. Ẹ má sùn, ìyá Mohbad, wake up and collect your money. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Àjàbí á bí wọn o, àjàbí á béèrè o.
Sister Debbie, ó yá, ó ti kàn yín.
Debbie, Debbie.
Sister Debbie. Okay, okay.
Ẹ bá sọ wọlé, happy Sunday. Mo ṣe ń bọ̀ nínú ọkọ tó ń ṣẹlẹ̀. Kí n máa bẹ́ẹ̀ tó bọ̀.
Tó ti ṣẹlẹ̀ náà ló ń ṣẹlẹ̀.
Kí ló ń ṣẹlẹ̀? Kí la rí gbọ́?
Ìta ṣe ń gbọ́ náà ni. Ó yá, mute, kò mute ń gbà yẹn ni. Hello.
Ó yá, ṣé wà búkì?
Máa.
Ẹ̀ka mo fẹ́ appreciate yín, mo lè fẹ́ pè fún yín. Ẹ kú ọgbọ́n torí nígbà tí gbogbo láti tí gbogbo ẹ rọ́ sírísìsì, ẹ wo ọgbọ́n tẹ dá. Ọgbọ́n ìlú ayò òun ló wá bú jáde nísìn. Ọgbọ́n tẹ̀yìn àfọwọ́n mi jókè ẹ̀dá pẹ̀lú gbogbo ọpọlọ yín. Ẹ wá ohun tó gbé wa dé. Ẹ ọpọlọ yín náà ní dàrú. Mo fẹ́ kọrin kan fún yín o. Fáàbàdà ní ẹ lù fún.
Ẹ Mọ̀dákẹ́kẹ́ ló ti wá.
Fáàbàdà ní ẹ lù fún. Fáàbàdà, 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 fáàbàdà. Ọgbọ́n ọpọlọ kẹtí tó jákùdọ̀ gbogbo àdí ọkọ̀ ní dorí kodò lágbára náà.
Àmín.
Gbogbo ibi táwọn ọmọ yín bá dé, gbogbo tó bá dé lórí ìdúró mẹ́rin àgbáyé, wọ́n máa bá àánú Ọlọ́run pàdé. Ẹ̀yin náà ò ní ṣọ́kú. Ẹ̀yin tẹ́ ṣẹ́gun sí òun náà lè máa jẹ́ agbára Ọlọ́run. Ẹ̀yin wà tó máa tó àkókò tí wọ́n máa jẹ oúnjẹ ọmọ ẹ̀ ní jẹ́ lórí wíìkì ẹ̀ ní jẹ́ lórí yóò. Àyìn mi dùn àbí ó ti dé o.
Ẹ mọ̀ pé ẹni tó bá mọ̀ nípa game yẹn ló lè play game yẹn.
Bẹ́ẹ̀ ni, òun wá lélẹ́ ìsìn. Gbogbo àwọn tó ní kí nínú àwọn báyà àwọn òní pàpà inú àwọn wá lélẹ́ ìsìn. Bókì gan tọwọ́ tẹsẹ̀ yín àti àmọ̀bá tọwọ́ tẹsẹ̀ yín. Ọpẹ́ ní fọ́nà a lè máa dúpẹ́ ká a ní dúpẹ́ kíláàsì àgbọ̀ náà.
Ẹ ṣé.
Ẹ kí ti sọ̀rọ̀, ẹ kú iṣẹ́ náà bọ́ mi.
Ẹ ṣé gan, thank you.
All right, sir.
Bye.
Mo dá kẹ́kẹ́ akọ̀ráyé ilé. Ọmọ ogun tẹ̀lódú, ọmọ akíkanjú lójú òkun. Arógun mọ́sà ìmọ̀gùn ló sọ wọ́n pọ̀ ní mo dá kẹ́kẹ́. Ẹ̀yin lọ́mọ ẹ̀yà kò tí ń fọ̀hún bí èèyàn. Ọmọ gbàgbà tí ń gbára ilé gbára oko. Mo dá kẹ́kẹ́, ọmọ omi fẹ̀rẹ̀ tí ń gbàgbára.
A máa ń bára lé.
Please, they are playing music. Oh, good afternoon, everybody. Oh, I don't look at that. Happy Sunday. I hope you all went to church. I did not go. I went for makeup. Went to make up my clients. So I'll still be going for another work later in the day. So how are you all doing? I not see him. Oh. Okay, they check. Me, I drink much. Me, I look whether they don't come out the music. Wumi have been busted again. No, Wumi have been busted. I will put the cloth here now.
Tí mo lè bèrè sà.
Ẹbí.
Yeah, ẹ má bínú, ẹjọ́ tó náà. My opinion fẹ́ béèrè lọ́sàn-án yìí o. Ilé tó lọ kó ẹrù yẹn, right? Wọ́n ní pé mo bá lè lówó, wọ́n ní 6 months ló sì lólè yẹn. Ṣé o ní pé ṣé o ní ṣé wọn kí lè kó tẹ́ máa ní Nàìjíríà á tó 1 year tó yẹ kó tó lè sanwó mi sílé tó rent yẹn?
Ẹhẹ́n na.
So ní kò yé mi ní ìsìn ni pé èèyàn gbalé 6 months after wọ́n yẹn kú, àbí now ta ló gbà lọ́wọ́ ẹ̀? Àbúrà ni tọ́tà máa kó ẹ̀rẹ̀ jáde torí kò yé fẹ́ bèrè ṣé àbí kò possible sir?
No possible.
Ẹ
No possible.
Àmọ́ ẹ̀tọ́ gbà ní àbúrò yàrá lè ní o tó gbà ní.
Landlord kankan ò yọjú.
Kò yọjú. Irú ayé wo là ń gbé Nàìjíríà yẹn náà?
Because it's an estate. Ṣé ń gbọ́? Wọ́n wá kọ́ ẹrù lẹ́ estate. Wọ́n dẹ̀ gbá lọ́wọ́ ẹ̀. Wọ́n wàá dò tó wá kọ́ ẹrù. Ok, onílé ti kúra, agree. Then àwọn ló wá kó ẹrù ẹ̀. Ṣé ìgbà tó wá kó lè, ìgbà tó wá kó lè, tó wá kó ẹrù yẹn, ó sì máa ní 1 year rent náà ní yẹn náà.
Gbogbo eré tí Wùnmí ń sáré ṣe, ó fẹ́ clear evidence. Gbogbo speed tóun sá eré ìsádà ilé yẹn gan àti ìrì landlord kan kó jáde pé òun
Ó jáde kó yọjú.
Àrí landlord. Báwo ló ta ló ní kó lọ kó ẹrù? Ṣé landlord ní kó òun fẹ́ lọlé òun ní ilé tó sanwó ọdún kan tí ò tí ì pọ̀dún kan?
6 months.
Àbí nǹkan tẹ́ ẹ̀ sọkọ yẹn?
Bẹ́ẹ̀ ni, 6 months gbọ́dọ̀ ṣe lómi yẹn, 6 months lómi yẹn náà.
Bọ́dà láti Ọlọ́run ló ní ilé yẹn, kó ra ilé yẹn lọ́wọ́ Abu Ibẹ̀ òní.
Ok, Sister Perry, nígbà tó ra ilé lọ́wọ́ yẹn, right?
Ẹ̀bẹ̀ kí ló dé tó wá ń kẹrù nú ẹ̀?
Nígbà kẹrù.
Níta.
Ẹ wọ́n fẹ́ lọ ta ilé yẹn padà.
And èmi ò tí ì rí ibi tí ọmọ níyàn kú, ọmọ ti sáré sọ pé kò tí ì pọ̀dún kan wọ́n ti.
Àti ṣèbí mo sọ fún yín nìkan bíi 2 months ago. Mo sọ fún yín nìkan bíi 2 months ago pé ọkọ mi sọ pé.
Network yìí ò dáa tí Rónkẹ́.
Ẹ̀yọ́ tá bá ti ń sọ, ẹ má jẹ́ ká máa interject ara wa.
Network
Ẹ lórí ọ̀rọ̀ ilé yẹn, mo fẹ́ bọ̀dá láti mo sọ fún yín nìkan bíi 2 months ago, mo ní ọkọ mi sọ fún mi pé Wùmí ń plan láti ta ilé Mohbad.
No, ẹ̀yin kọ́ mo
Mo sọ fún yín náà.
Exactly, ọmọ máa kẹ́rù yẹn kún bẹ́ẹ̀ sódà á lè ta ilé yẹn, á lè gba owó ẹ̀. Nǹkan tó ń ṣe nìyẹn.
Sister Perry, tó bá kó ẹrù ní tó bá Tó bá kó gbà, tó bá èèyàn ra ayé lọ́wọ́ èèyàn kan, wọ́n máa ní love agreement, yes or no?
Yes, sir. Of course, yes.
Hey, good. Who the seller and the buyer, and there must be a lawyer tó láàrin wọn.
Because Mohbad lawyer is involved in everything they were doing now.
I agree with you.
That's why everything is going smoothly for her.
Now, kí ló wá ṣe àwọn Ẹ má bínú, kí ló wá ṣe àwọn Darosha, àbúrò ẹ̀ tó gbọ́dọ̀ tó ẹ̀ dákẹ́?
Because ẹ máa gbọ́ sà.
Hold on, ọ̀fẹ́.
Ilé yẹn, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ilé yẹn lé Mohbad ni. Orúkọ bàbá ẹ̀ ló fi register, fi ra lé lọ́wọ́. Orúkọ ilé yẹn wà, orúkọ bàbá ló bá kò lè mú lè rí ilé yẹn ta. Ìwé kan sí ọ̀hún bí ó dà ọwọ́ ẹni tó wà.
Ọwọ́ lọ́ọ̀yà ló wà.
Ọwọ́ ẹni ó náwó ẹni tó wà, ẹni tó tọ́jú ìwé document.
Ọwọ́ lọ́ọ̀yà nǹkan ló ṣèbí lòun ní lọ́ọ̀yà wa.
Àwọn ò lè rí tàbọ̀ tó orúkọ bàbá ló wà, kò sí lórúkọ Mohbad pàápàá.
All right.
Mr. Bolu, nǹkan tí nǹkan try láti sọ ni wípé ìbára láti má bínú. Nǹkan tí nǹkan try láti sọ fún Mr. Bolu ni pé ẹ sọ pé kí ni Darosha àti Àdúrà wo tí wọ́n fi máa ta ilé yẹn. Gbogbo wọn ti máa wà in order accord ní pé kìtà bá ti ta lé, iye báyìí ní percentage tẹ, iye báyìí ní percentage tẹ. That is why they were really working. That is why Wunmi is really really working hard láti rí pé òun make sure everything down. The person we should be asking ourselves pé Ṣálọ́ba family jẹ́ àwọn ọ̀ràn Wunmi lówó ni.
Okay, Mr. Demi, ẹ má bínú ẹjọ́, personally, my own problem now, right? 2013, múra lẹ́kan sí ẹlẹ́pẹ̀, èmi àti ex mi, right? Ara ní búrọ̀ àti fẹ́ Banjo and Mrs. Ṣé ń gbọ́? Ó wà ní ó wà ó wà ó lọ sí ó wà ní 2014, àti break up, ó wá fẹ́ lè marry ní US. Búrọ̀ láti ilẹ̀ lásìkò dùn yẹn.
Ẹgbẹ́ bá pa tap ẹ ta pa tap.
Ẹ máa gbọ́ sà, I'm talking about my personal experience now. Ilẹ̀ tàwọn ní kò dùn yẹn was written on my name and my mother's name. Ó wá fẹ́ ta ilẹ̀ yẹn ní kò dùn, right? Àní lórí ilẹ̀ yẹn o, ó lọ mú ẹ̀kọ́ tó ní court ní Nàìjíríà. Wọ́n sá orúkọ màá tó orúkọ tó wà lọ́wọ́ ẹ̀. Gbà tó dé ilẹ̀ yẹn wọ́n gan, wọ́n á ní pé orúkọ náà rẹ̀ is Banjo. Then tí wọ́n rẹ̀ yóò Banjo, fọ́tò wọn ẹ̀dá, wọ́n máa ní UK. Máa ní gbà kan buy that land. Ìgbé because orúkọ ọkọ̀ tá a dì orúkọ tó wà níbẹ̀ yẹn. So definitely that guy know a lot about Mohbad. Ló fẹ́ ta ilé yẹn.
All right.
Then, yeah, that's it. Because ó kọ́ yẹ kó lè máa fọ́ọ̀n every day nínú.
Ẹ sì já fi ọ̀rọ̀ property sílẹ̀.
Bọ́dá láti lórí nǹkan tí kọ́là náà sọ tán kọ̀ wọlé pé kò lè ta, pé orúkọ bàbá bàbá ló wà lórí ẹ̀. Tí ìwé ilé yẹn bá wà nínú ilé yẹn, tí ò sí pé bóyá Mohbad tọ́jú ẹ̀ síyàn lọ, tó bá yẹ pé inú ilé yẹn ló wà, tí ò sí tó jẹ́ pé inú ilé yẹn ló wà tàbí tó wà ní sàkání Wùmí, wọ́n máa ti change orúkọ yẹn. Nǹkan tí lọ́ọ̀yà wa ṣe lọ́jọ́ tí Mohbad kú nìyẹn, kẹ́ ẹ̀ mọ̀ dáadáa.
Ó wá ṣe changes of name, changes of ownership, òun ló wá ṣe lọ́jọ́ náà. That's the reason why tí Wùmí ò fi gbé certificate, death certificate sílẹ̀ láti lè lò, láti kí lọ́ọ̀yà lè lò láti fi changing of ownership. So wọ́n máa tà á. Ẹ gbàgbé pé orúkọ bàbá Mohbad wọ́n iṣẹ́ tí lọ́ọ̀yà wá ṣe nìyẹn.
Mo fẹ́ sọ̀rọ̀.
Lọ́ọ̀yà tí wá change orúkọ.
I love Allah. I want to say something. Ẹ káàsán gbogbo ilé. Ẹ jẹ́ ká kọ́kọ́ ti bíbá ewu ọ̀rọ̀ tá à ń sọ yìí. Kàrímọ́ sọ wípé Wùnmí ó gbọ́n ju gbogbo àwọn tó ń tẹ̀lé lọ. Bó gbọ́n jù wọ́n lọ, kò lè gbọ́n ju àwa lọ ṣá anyway. Ó gbọ́n. She is trying to cover a lot of things up bí bọ̀dà láti ṣe sọ lẹ́ẹ̀kan. Ṣé Wùnmí tó jẹ́ wípé òun ló kọ́kọ́ pe ìyá Mohbad ipe kí ìyá Mohbad lọ tú nǹkan nínú ilé, Ọlọ́run ló ní kí ìyá Mohbad má lọ. Ẹ rò pé kò mọ nǹkan tó ń try láti ṣe?
Ah, ó fẹ́ nail ìyá yẹn ni. Ìyá yẹn fi bínú bọ́ tàbá yẹn.
Honestly, ó ń try láti set ìyá yẹn up. Ká ní pé ìyá yẹn ló lọ tú nǹkan nínú ilé ni, by the time tó bá máa ta kinní yẹn, wọ́n lè padà gbé jáde pé nítorí pé àwọn jọ fẹ́ tà ọ́, ìyá Mohbad fẹ́ tà lọ́ ṣe lọ kó nǹkan nínú ilé. Ẹni tó lè ti set camera síbẹ̀ ìgbé kan record ẹ̀. Ẹ get? So this lady, ó gbọ́n ọgbọ́n wèrè. Ibi tó ti rí ọgbọ́n wèrè yìí, eléyìí kọjá ọgbọ́n èṣù gan pàápàá. Òun àti èṣù, ó yẹ kí èṣù ti ní PA báyìí. Wùnmí ló yẹ kó employ, ó yẹ kó ti ní PA báyìí báyìí. Wùnmí dẹ̀ ló yẹ kó máa ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. So ó gbọ́n. Then ọ̀rẹ́ fídíò audio Mama Sita kan tí mo gbọ́ tó ń sọ wípé ẹ ṣé òun bá yín mọ̀ kankan ni, ṣé ẹ mọ̀ pé bàbá ló lórí ilé ni, baby elephant. So ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé bàbá ló lórí ilé sìn. So you can say this wípé bàbá ló lórí ilé, ò ní ṣoríire. So ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé bàbá ló lórí ilé. So ó mọ̀ wípé olórí ilé èèyàn máa ń bọ̀wọ̀ fún láti kan tó máa ń sọ̀rọ̀. Ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé màá yẹn lọ lórí ilé ni. Nígbà tọ́rọ̀ ẹrù dé, tó sọ̀rọ̀ sókè lórí ọ̀rọ̀ tiẹ̀, ẹ ti ya wèrè. Gbogbo ẹ̀yin tẹ̀ ń lọ ẹ̀wọ̀n ẹ pọ̀, ó máa pẹ̀lú wọn lọ, ó máa tẹ̀lé wọn débẹ̀.
Lẹ́yìn tí a bá lọ́ba ti gbé Wùnmí, àwọn tá a máa gbé pọ̀, a máa gbé Mama Sita. Mama Sita ṣì máa ṣẹ̀wọ̀n.
Bọ́dá láti ẹjọ́.
Lórí ẹjọ́ sà nínú ọ̀rọ̀ tí ẹ
Tó bá bí dáa, ẹ ó dọ̀nù. Tó bá bí dáa, kí àwo AC yìí kó lu mọ́ lọ́wọ́, kó jẹ́ òun ló lọ kó AC yẹn tó ná AC ní 300,000, ó máa ṣẹ̀wọ̀n. Ẹ sọ̀rọ̀.
Ẹ Sister Debbie Oya.
Very please, lórí ọ̀rọ̀ tí Mr. Lọ́ba Onílé sọ yẹn, ẹ̀yin ẹni pé bóyá kẹ́ ẹ sọ yìí pé fi èṣù ni. Èmi sọ fún yín pé èṣù gangan ni Wùmí. Wùmí ti gbé èṣù mi. Ẹ̀yin ò gbọ́ kan tí ìwé Genesis sọ ní ṣe bẹ́ẹ̀ ka Bible. Ó ní ejò ṣàṣe àrékérekè ju ẹranko ìgbẹ́ yòókù lọ. Ejò, wọ́n dẹ̀ fi ejò wé èṣù níbẹ̀ yẹn. Wọ́n ní ejò, ẹ̀mí àrékérekè ló wà nínú Wùmí. Kì í ṣe pé Wùmí gbọ̀n. Ẹ̀mí àrékérekè, ẹ̀mí èṣù. Ejò ṣe, ó ṣe àrékérekè ju ẹranko ìgbẹ́ yòókù lọ, which is Wùmí. Wùmí gangan ní ejò, serpent. Ẹ bá ń gbọ́ serpent, Wùmí ni serpent. Ẹ má wáyàn mí mọ́, Wùmí ni serpent.
All right, I love Allah. I love Allah.
Káàsán, ẹ káàsán gbogbo ilé. Mo kí gbogbo ilé o. Mo kí olórí ẹbí wa. Ẹ kú àjẹpẹ́ o. Àní kú wọn yín lójú lágbára Ọlọ́run. Inú òde ní fún ọmọ yín ṣàwá, ẹ ní fún ọmọ yín ṣàwátì lágbára Ọlọ́run. Ṣe rí wá rí i pé iṣẹ́ tí nọ́ọ̀sì lọ ṣe ń bẹ̀ yẹn gangan, òun la ti ń rí báyìí o. Ìsìn báyìí, ó yẹ ká pariwo nọ́ọ̀sì, torí tí ò bá ń ṣe nọ́ọ̀sì, wọn lè fa irun orí ẹ̀ débi pé tán máa lẹ plásítà mọ́. Iṣẹ́ tí nọ́ọ̀sì lọ ṣe ń bẹ̀ gangan nìyẹn. Nọ́ọ̀sì fẹ́ parọ́ ni. Tá a bá wò ó dáadáa, nọ́ọ̀sì ó fẹ́ parọ́ pé kò ń ṣe Mohbad lòun lọ rán orí ẹ̀. Nọ́ọ̀sì ti gbowó, bóyá òun gan ti búra, torí iṣẹ́ tó máa ṣe lórí Mohbad bẹ́ẹ̀ yẹn, nọ́ọ̀sì ló máa ṣe é. Òun dẹ̀ ló jẹ́ nọ́ọ̀sì tó lọ síbẹ̀. So kán bá a gbé nọ́ọ̀sì jáde. Wùnmí, ó jẹ́ tètè ya lọ sọ fún àwọn babaláwo ẹ tó bá máa lọ yìnbọn pa wọ́n, kó lọ yìnbọn pa wọ́n pé gbogbo owó tẹ́ gbà lọ́wọ́ mi kò máa sí nǹkan tẹ́ ẹ ṣe fún mi, kò máa sí ọ̀kan lọ́kan tó ṣiṣẹ́. Awo tí mo ní kó má yà, awo mà ti yà. Àṣírí tí mo ní kó má tú, ó mà ti tú, torí àwọn aládùúrà ni mo bá ta, kò ń ṣọ̀wọ́n ẹlẹ́mìí èṣù bíi tèmi. Wùnmí, olórí burúkú ọmọ àṣànà, ìwọ wá, ah, subhanallah. Ẹ wo, ẹ jẹ́ ń dúró bẹ́ẹ̀ bí lè ṣe máa yẹ́sẹ̀ bọ̀ nìyẹn.
Adépéjú.
Sister Perry, ẹ jọ̀ọ́, mo kọ́kọ́ fẹ́ béèrè kínní.
À ń gbọ́ yín. Bí wọ́n network wọn. Okay, if she's not there. Ìyálájé. Ìyálájé. Yeah. If she's not there, ó ti dẹ̀ méjì tó máa gbé gòkè Ìyálájé.
Ó dẹ̀ méjì tá a máa gbé wọn wọlé tí wọ́n
Exactly. Ẹ wọ́n Adépéjú, are you there now?
I'm here, I'm here, I'm here.
Ẹ sọ̀rọ̀.
Mo ń sọ̀rọ̀, mo ń sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, mo ń sọ̀rọ̀, call ló wọlé, ẹ jọ̀ọ́.
À ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, call ló wọlé, ẹ má bínú. Ẹ ṣé. Èmi ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ.
Ìyálájé, hold on. Ìyálájé, Ìyálájé.
Ìyálájé, hold on, ẹ hold on, ẹ hold on. Adépéjú yóò sọ̀rọ̀.
Èmi ò mo ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ ju wípé àwọn team Wùnmí tó ń bú ìyá Mohbad.
Sunday Uzo.
Number one, kò kí ń ṣẹgbẹ́ àti ọmọdé, mo yìí ń repeat ẹ̀, àtọmọdé àtàgbà àti èyí tó lè bí lọ́mọ nínú yín àtèyí tí ò lè bí lọ́mọ nínú yín àti eléyìí tó gbà lábọ̀.
Ẹ ṣe aṣọ yìí, ẹ ṣe aṣọ ìkẹpà tap, wọ́n ti ń flag ni. Wọ́n ti ń flag, ẹ bá pa tap, ẹ jọ. Ẹ bá mi rí ṣe aṣọ yìí. Flagging ni. Kì í ṣẹjọ́ woman yẹn. Ọ̀ ṣẹ́rí.
Ẹ jẹ́ ká bínú raise like 100K straight away bẹ́ẹ̀ yẹn kí network yẹn lè strong. Ẹ jẹ́ ká raise ẹ̀ 100K, àpọ̀ ń bí náà. Ẹ jẹ́ ká raise ẹ̀.
Ó yá.
Ẹ power tap, ẹ power tap, ká raise ẹ̀ 100K.
Bralati, ẹ kú ètò.
Àwa ni mà.
Ẹ wo, ẹ ṣé gan, mo appreciate yín o. I'm from Ekiti, so Baba Mohbad is from Ekiti. But àtijọ́ àti going to one year now, mo máa gbogbo bí kíní ṣe lọ, gbogbo ẹ̀ lèmi ń follow. But inú mi wá dùn pé àṣírí yìí ó ti ń túbọ̀. Mo dẹ̀ ń follow yín gan, gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe, Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Lágbára Ọlọ́run, ọmọ ò ní kú mọ́ yín lójú o, ọmọ ò ní kú máwa náà lójú o. Ẹrù ẹlẹ́rù ò ní di tiyín o, ẹrù ẹlẹ́rù ò dẹ̀ ní di tàwa náà o. So ìkan tí mo fẹ́ fàyọ ń bẹ̀, according to nǹkan tí mò ń gbọ́ tèmi ń follow, mo rí i pé ìyá Mohbad ń sìn, ó ti ń jára ẹ̀. Ó sọ statement kan tí mo gbọ́ lórí péjì yín. Ó ní pé ká lóun mọ̀ ni òun ti máa follow Jòsí. Ó ní Wùmí, ó ní ṣé o mọ̀ pé mo gbogbo nǹkan ni mo fi dúró tiẹ̀, mo dúró tiẹ̀ tọkàntọkàn mo.
Ẹ rí i pé ojú ìyá Mohbad gan, ojú màlẹ́ òkú ò nínú ọtí. Ah, ó lọ fún bàbá Mohbad bí wèrè báyìí.
Ó lọ́ọ̀bẹ bó ṣe sọ pé ká lóun mọ̀ òun bá dúró di Jòsí yẹn, òun bá dúró ti Jòsí yẹn wà láì. Mo kàn wò ó pé wá o, woman yìí ò dẹ̀ mọ nǹkan tó fẹ́ ni o. Ṣe rí níbi tọ́rọ̀ ń lọ ẹ̀ bá ìyá Mohbad ti ready láti padà sọ́dọ̀ Jòsí.
Tiwa.
Ó ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, but mo fẹ́ bí a ṣe máa gbárùkù ti ìyá Mohbad, bá ṣe máa fà á mọ́ra. Mo fẹ́ ká fàyà Mohbad mọ́ra gbogbo ọ̀nà rálá tí mo mọ̀ pé olórí ẹbí ni yín, mo mọ̀ pé ẹ̀ ń try, mo understand gbogbo beginning yín, ó ti yé yín, mo understand gbogbo ọpọlọ tẹ́ fi ń ṣe ètò yìí, ọpọlọ yẹn, ọpọlọ yín ò ní dọ́bà lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi wo bá system ta lè lò, ta lè fa ìyá Mohbad, ta lè fa ìyá Mohbad mọ́ra.
A wà lórí ẹ̀, a wà lórí ẹ̀ mọ́ rè.
Mo fẹ́ ká fà á mọ́ra. Ṣẹ̀dẹ̀ rí lady Karimọ́ yẹn, ọmọ yẹn, ọ̀rọ̀ wà nù ẹ̀.
Tó ẹ̀yin náà support ká fàyà Mohbad mọ́ra bí?
Mo support ẹ, bàbá mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ọmọ Èkìtì ni mí, bàbá Mohbad ni mo follow, ó ti yé yín, mi ò kì í ṣọmọ àlè. Bàbá yẹn dúró tán, máa sọ pé Èkìtì lágídí, lóòótọ́ a ní agídí, agídí bàbá Mohbad ló gbé débi tó ṣì wà yìí, tó yìí jẹ́ kó máa lékè pẹ̀lú àdúrà àti àtìlẹ́yìn ẹ̀yin èèyàn báyìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ọ̀nà tá a bá lè fi support, ẹ jọ̀ọ́, Ọlọ́run á kún yín lọ́wọ́, ẹ ṣé gan.
All right.
Ìyálájé.
Mo ń gbọ́ yín mà. Yes ma, mo ń gbọ́ yín.
Jẹ́ ọmọ Èkìtì yẹn wípé ẹ support bàbá Mohbad yẹn, Isaac Fayose,
Ọmọ Èkìtì ní, ṣé ká ṣe DNA ní ayẹ́pọ̀ náà nídìí DNA nìyẹn o.
Ẹ ní sùúrù. Ṣe ọ̀rọ̀ Isaac Fayose, ṣe mọ̀ pé bọ̀bọ̀ yẹn, let me tell you something. Tẹ́lẹ̀ mo wish láti ṣe nǹkan sékìtì nítorí pé Fayose, we close before, but ìgbà tí ẹ̀gbọ́n yẹn padà dórí ẹlẹ́ẹ̀kejì yẹn, ó yọwọ́. Èmi tí mo ti plan láti lọ ṣe nǹkan sí gbọ́dọ̀ ọ̀rá padà, gbogbo wa jọ ń ṣe fàájì ni now. Ẹ wo, ẹ fi àwọn ọ̀rọ̀ yẹn lẹ̀, kò sọ̀rọ̀ ń bẹ̀, ó ti yé yín. Ẹ fọ ẹgbẹ́ yẹn, ò sọ̀rọ̀. Àdúró tì tá máa support baba Mohbad. Ẹ jọ̀ọ́, ẹ̀pù yẹn lèmi fẹ́. Èmi ò kì í wá sórí ètò kí n sọ̀rọ̀. Ìgbà míì máa wish láti sọ̀rọ̀, má kàn tún go back pé mo ò ní sọ̀rọ̀, but inú mi dùn pé ìyá Mohbad ń sìn, ó ti ń mọ̀nà lé. Abẹ́rẹ́ wọn ti ń fa abẹ́rẹ́ gun, ó ti yé yín, ó ti ń mọ̀nà lé náà tó bá ti.
Kò tó dí o.
So ìyá Mohbad
Isaac nídìí DNA tó ń wọ ọmọ àlè, ó nídìí DNA.
Ẹ fi Isaac sílẹ̀, èyí kò sọ̀rọ̀ níbẹ̀ yẹn. Mo ti sọ fún yín, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kéèyàn kankan ń divert wa. Ẹ fi Isaac sílẹ̀, kò sọ̀rọ̀ ńbẹ̀. Èyí tọ́rọ̀ wà ní, ẹ jẹ́ ká fàyà Mohbad mọ́ra, ká fà lọ fún bàbá Mohbad, kí àwọn méjèèjì kan wá sowọ́ pọ̀. Ó ti èyí ṣe rí ilé yẹn, ẹ̀rọ ilé tá à ń sọ tí wọn méjèèjì bá sowọ́ pọ̀, àṣírí ilé máa tú. Gbogbo nǹkan tó ń bò, gbogbo ẹ̀ máa open síta. Ṣèbí Kàrímọ́ àti kí lorúkọ bọ̀bọ̀ yìí, Prime Boy, wọ́n ṣe show lánàá náà. Kàrímọ́, gbogbo ẹ̀ ni mò ń wò náà.
All right, ìyálájé àti gbọ́ yín, Ọlọ́run á fún wa ṣe. Ṣe gbọ́.
Àmín, ẹ ṣé gan, brother mi, God bless you.
Thank you.
Yeah.
Gùrẹ́sì, gùrẹ́gùrẹ́, gùrẹ́gùrẹ́, liam liam, gùrẹ́gùrẹ́.
Bàbá mi, bàbá mi, bàbá mi, ẹ ṣé gan. Ẹ rí àǹtí tó sọ̀rọ̀ yẹn, òun ni mo ṣe gòkè wá. Ọlọ́run ò ní pa yìí yín. Ṣe rí nǹkan tẹ́ ẹ sọ? Oh, bàbá host, mo kí yín o. Commenters, mo kí yín o. Ẹ̀yin panelists àti moderators sọnù, mo kí gbogbo yín. Gbogbo yín pátápátá ni mo kí láì lólòdì kan.
Àwọn commenting sọnù.
Èrò moderator yín ní sọnù, commenters yín wà òkè o. Moderator.
Mo lè block yín báyìí pẹ̀lú nǹkan tí ẹ sọ yẹn, mo lè block yín straight away.
Ṣe ẹ ti rí nǹkan tá à ń sọ?
Ẹjọ, ẹjọ, kí ló mì pẹ̀lú nǹkan tó sọ?
Ọlọ́run, tá máa bẹ̀rẹ̀ sí ní mute mic yín sìn tẹ́ni sọ̀rọ̀ kankan.
Kí ló mean by that? Ó ṣe fẹ́ bọ́lẹ̀ ni.
Ṣe ẹ ti rí nǹkan tá à ń sọ? Ṣá anybody blocking ni. Bẹ́ẹ̀ bá block mi, màá lo nọ́mbà ẹlòmíì, màá fi wọlé.
Blocking mode activated.
Ah, ah, ó ga. Ẹ bá mọ iye èèyàn tó ti pè mí pé à, bọ̀dá láti dẹ̀ ti block mi ṣá, bọ̀dá láti dẹ̀ ti block mi ṣá. Yóò gbé à, bọ̀dá láti ò mọ nǹkan kan, àwọn moderator bàbá yìí ni ò gbádùn. But anyway, ṣẹ́rí àǹtí tó sọ̀rọ̀ yẹn, nǹkan tí wọ́n sọ tí wọ́n fi ṣe nǹkan yìí, òun lèmi rí gẹ́gẹ́ bí problem. Èkìtì ni wá. Ah, bàbá, Èkìtì lágídí o.
Wọ́n ní.
Àfi nǹkan tí wọ́n bá mú dání ni.
Tó bá mú ẹ sọ́wọ́.
Ẹ wọ́n tó bá ti mú ẹ sọ́wọ́, tó bá ti mú nǹkan kan dání, ẹ wo sùúrù lẹ lè fi gbà lọ́wọ́ wọn. Bọ̀ Ọlọ́run á mú wa délẹ̀ lérí, Ọlọ́run á gba justice fún wa. Ẹ̀bẹ̀ kan tèmi máa bẹ̀bẹ̀ ni pé ẹ jọ̀ọ́, ṣé mo pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀, before now, mo máa ń bẹ ìyá Mohbad ni tó ń bá wọn jágbe mọ́ mi, ò ń bá wọn gbé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ sọ nǹkan tẹ́ ẹ mọ̀, ẹ sọ nǹkan tẹ́ ẹ mọ̀. Mo máa wá lo opportunity madam tó sọ̀rọ̀ tó yìí láti sọ fún everybody pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, under no circumstance lọ́dọ̀ wa ń bí báyìí, ẹ má jẹ́ ká drag ìyá Mohbad. Ó nídìí wa ní ìsìn ju anybody lọ. Ó nídìí wa ní ìsìn ju anybody lọ. Tí ojú èèyàn bá ti já nǹkan, ẹ jọ̀ọ́, kí la fẹ́ fi wàhálà ṣe? Ẹni tó bá ṣípá ọ̀nà, ọmọ tó bá ṣípá nìyá ẹ̀ ń gbé. Ìgbà tí ò ṣípá, àní gbé pọ̀. Ní ìsìn tó ti ṣípá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká jẹ́ kó jẹ́ pé ẹ jẹ́ ká jẹ́ kí ìyá Mohbad feel pé ọ̀dọ̀ wa nílé, kó máa bọ̀, nítorí pé ó máa help cause wa.
Gẹ́gẹ́ bí Kàrímọ́ ṣe sọ, èmi ò ní pé kí ìyá Mohbad wá sọ̀rọ̀ àbí kó bá wa sọ̀rọ̀ o, ṣùgbọ́n ẹ jẹ́ kí ìyá Mohbad kó mọ̀ wípé ìjà tá à ń bá jà lórí ọmọ ẹ̀ ni, kì í ṣe nítorí bàbá, kì í ṣe nítorí anybody. Kò dúró bí abiamọ, òun la ṣe ń bàjà, la ṣe gbógun tì. Pọ̀ tó mú bá wá realize pé, ah, mo ti kùnà, ẹ jẹ́ ká ṣe bí ọmọ onínàkúnà náà tó lọ for many years, tó wá padà sílé lọ́dọ̀ bàbá ẹ̀, bàbá ẹ̀ tẹ́wọ́ gbà á náà. Ẹ jọ, tìyá Mohbad, ẹ jẹ́ ẹ má jẹ́ ká drag ẹ̀. Ó ti ṣàṣemáṣe lóòótọ́, ó ti ṣàṣemáṣe, ó ti tò sẹ́yìn èṣù, ó ti tò sẹ́yìn ẹni bí tó bá lè rò nínú ara ẹ̀ pé, ah, ẹ jẹ́ kí n mú reverse, kí n padà sílé. Ó make statement, ìyá Mohbad make statement kan lánàá jẹ́ pé mi ò lè sùn mọ́jú lórí ẹ̀. Ó ní wípé títí di àsìkò yìí, mi ò dalẹ̀ o. Ó ní tó bá di ọ̀la, mo lè dalẹ̀. Ẹ jọ, tí ò bá sí múlẹ̀, ṣé ìdálẹ̀ lè wà?
Kò sí o.
Wọ́n ti ní nǹkan kan tí wọ́n mú tí wọ́n jọ ṣe pọ̀.
Gùrẹ́sì.
Ẹ jẹ́ ká sọ fún, ẹ jẹ́ ká jẹ́.
Gòrẹ́sì, ó wà nínú ìbẹ̀rẹ̀ show wáyé pé wọ́n múlẹ̀. A take it serious ni a mọ̀ wípé wọ́n múlẹ̀. Wọ́n mú Wùmí ò dẹ̀ bá wọn múlẹ̀. Àwọn náà múlẹ̀ fún Wùmí. Wùmí ò bá wọn múlẹ̀. Bí tí ìyá wọn, ìyá Mohbad, ti ṣe mistake nìyẹn. Ó
Ẹ jẹ́rìí, gbogbo òmùlẹ̀ pátá, gbogbo ìmùlẹ̀, kò sí bó ṣe lè strong tó.
Bíbù gan, wọ́n ní wọ́n lo ẹ̀jẹ̀ Mohbad gan fi múlẹ̀.
Kò sí bí ìmùlẹ̀ ṣe lè strong tó sẹ̀, tí ìyá Mohbad bá ń gbọ́, agbára Ọlọ́run àti òtítọ́ ọkàn, ó máa neutralize ìmùlẹ̀.
A tiẹ̀ máa wo gbogbo ìmúlẹ̀ yẹn tá a máa rí dànù lẹ́sẹ̀kẹsẹ̀.
Gbogbo ìmùlẹ̀ yẹn á máa re, wọ́n máa re tí ò sí nǹkan tó máa ṣẹlẹ̀, àfẹni tí ò bá mọ agbára Ọlọ́run bó ṣe tó. Ẹ má jẹ́ kán subject yín sí abẹ́ ìdè.
Gòrẹ́sì, ẹ ṣáà má gbàgbé nǹkan tèmi àti ìjọ sọ.
No, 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 o ó ti kọjá abẹ yẹn, ẹ gbàgbé ẹ. No, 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 àti next phase ní kẹ́ ẹ jẹ́ ká tún sọ ká mọ̀, ó ti kọjá abẹ yẹn. Jẹ́rí ìyá mo, nǹkan tẹ̀mí kàn sọ ni pé ẹ má jẹ́ k'anybody ó drag ìyá Mohbad.
No, ẹ̀yin náà mọ̀ pé tèmi bá ti gbé tèmi tó bá ti nǹkan tèmi ní interest lé lórí.
Ẹ jẹ́ ká dáríjì ká
Ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́, Gòrẹ́sì, èmi mọ̀ pé tí n bá rí ìyá Mohbad níbí báyìí, màá rí justice. Mo mọ̀ pé ó máa help justice, so I will encourage her. Mi ò ní discourage ẹ. Mo am support of ìyá Mohbad. Mo sì máa gba owó fún bíbá gan tí n bá ti rí Kàrímọ́, tí Kàrímọ́ bá ti dá mi lóhùn, tó ti fún mi l'account number ẹ̀, mo lè gba, máa gba change fún bíbá ẹ̀, máa fi orí àwọn èèyàn nífẹ̀ẹ́, máa gba change fún.
Ẹ ṣé. Àtàn ìyá Mohbad, àdẹ parọ́ fún un. Nǹkan táwa bá máa ṣe, a máa sọ pa máa ṣe. Ìyá Mohbad, ìyá Mohbad, a ti foríjì gbogbo àṣìṣe yín, a ti ń nawọ́ afẹ́gbà yín wọlé. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tọkàntọkàn ni mo fi ń sọ fún yín wípé justice ọmọ yín là ń lé. Mo máa ń sọ, mo sọ kíní kan fún ẹnìkan, mo ní ẹ wá, mo ní Maria tó bí Jésù kò deserve recognition tó rí gbà, but nítorí pé Ọlọ́run lo womb ẹ̀ láti rí pé ó bí Jésù. Tẹ́ bá rí the largest and the most, as in, outreached medical charity hospital tó wà ní Nàìjíríà, St Mary ni. Wọ́n lè mú oríṣiríṣi nǹkan. Àwọn tó lọ school St Mary wà, àwọn tó lọ church St Mary wà. Mary yóò deserve anything, but nítorí pé wọ́n lo inú ẹ̀ láti bí Jésù, ó jẹ́ ọlá tó ju ọlá lọ. Mary ò ẹ lè rí kà nínú ìwé pé oore báyìí ni Mary ṣe, kò lóore kan tó ṣe, ṣùgbọ́n wọ́n lo inú ẹ̀ láti fi bí Jésù. So inú ìyá aró tí Mohbad mọ́ ìyá Mohbad pé inú ẹ̀ womb ẹ̀ lọ́lọ́run lò láti bí Mohbad. Ká fún ní ọ̀wọ̀ yẹn, ká foríjì, ká dẹ̀ tẹ̀wọ́ gbà. Justice tá à ń wá, I can assure you, I can beat my chest, we will get it. Ẹ má drag ìyá Mohbad. Èèyàn ni, èèyàn máa ń ṣe mistake, gbogbo wa la ṣe mistake at one point or the other.
Ẹ̀yin fans, tẹ́ bá fẹ́ ká bless ìyá Mohbad, ẹ̀yin panelist mi, tẹ́ bá fẹ́ ká bless ìyá Mohbad, make comment. Ẹ̀yin fans mi, tẹ́ bá fẹ́ ká bless ìyá Mohbad, make some comments, please.
Tẹ bá fẹ́ ká bless ìyá Mohbad.
Because according to information, according to nǹkan tí Kàrímọ́, according to nǹkan tí Kàrímọ́ àti àwọn èèyàn ń sọ, ìyá yẹn sick. Ẹ má jẹ́ ká jẹ́ kán gún ìyá yẹn pa àbí kán lọ fún ní wrong medication.
Ẹ hold on.
Òru àná lọ́dọ̀ tó kẹ̀ àti wọ́n ti lè dá 450 million fún ìyàwó báyìí lóru àná.
Ẹ irọ́ ni o.
Yes, na one point something la wà lóru àná yẹn, àjọ àbẹ̀wò bí so ẹ̀ àmà fẹ́ níbí náà àní kejì ìgbésí mo bá sọ̀rọ̀ pẹ̀lú wọ́n ní ibi wọ́n ní ẹ tó ní kó ṣe tó tó lòun sí tó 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 olùrọ̀ yín gbèsè àti ọ̀dà kan blast ní afẹ́fẹ́ lórí pé ká gbé kàrí náà múra, ká gbé àwọn bá dìbò gbogbo yín blast ẹ̀ tó pé ó gbé lórí táǹkì yẹn ló bá ti báyìí ibi tá àná tí bùkún ṣe pé káàrí wọn wo ife jẹ mi ì rẹ ní bọ́dí gbogbo tó blast bùkún tó jù ẹgbẹ́ òdù kọ̀mẹ́tì yẹn sọ pé wọ́n tí sọ pé wọ́n fi platform màmá kọfí tó lọ jáde bẹ̀ tó lọ sáwúsá bẹ̀ tó sọ pé tó jọpẹ̀ tó jọpẹ̀ ẹ̀ wọ ọ̀dọ́ bùkún tó lọ síbẹ̀ lánàá. Ẹ jẹ́ ká jọ fẹnu kò sí ojú kan. Ibi tá ní ká mọ́ gbé mọ́ gbé ló padà gbé báyìí. Ẹni ẹ tó ní kó ṣe tó tó lòun ṣe tó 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 ẹ ti padà ṣe tó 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 báyìí. The same thing láti fẹ́ sọ́ra padà wá sí báyìí o.
Ẹ ṣe, ẹ̀yin fans, ẹ má bínú. Ẹ̀yin fans mi, ẹ má bínú. Ẹ̀yin náà mọ̀ pé mo mọ̀ jà yìí jà dáadáa, àmọ́ jà jura wa lọ.
Ẹni Mr. Lanti.
Bọ́dá Láti, lórí question tẹ béèrè lọ́wọ́ àwọn fans, all yes, there is no single no. Wọ́n ní ká bless ìyá Mohbad.
Mr. Lati.
Ma.
Ẹ jẹ́ kí n dá ẹni yẹn lóhùn.
Ẹ ò tẹ 1 minute, 1 minute, kẹ́kọ̀ọ́ dá lóhùn.
Nítorí pé No matter what.
Ẹ jọ má.
Ẹ mo ti fẹ́ di kí ni àwọn ìyá Mohbad tó ní lánàá lórí platform Kàrímọ́ tó ní ẹgbẹ́ fẹ́ sọ̀kọ́ sí ìyá Mohbad tó drop account number tẹ́ káwọn èèyàn fún wọn ní owó. Even though wọ́n lórí platform jókè náà lórí òwe ọmọ di tó pẹ́ làwọn ní mọ́mí jókè gan ti dáadáa tó lọ. Mo ti fẹ́ account details yẹn tí Kàrímọ́ ìyá Mohbad, mo fẹ́ dẹ̀ sí WhatsApp ní.
All right.
Bẹ́ẹ̀ ni sà.
All right, àwọn ò mọ́tà máa ṣe.
All right, sir, all right.
Right. Onílé, màá send account number yẹn sí ẹ. Ẹ Gùrẹ́ tó yẹ sọ̀rọ̀, bàbá.
Okay, sir.
Gùrẹ́, Gùrẹ́sì, ṣé ti busy ni?
Yes sir, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, mi ò busy. Now what I ẹ jẹ́ láti give you response sí nǹkan tẹ́ni yẹn sọ. I never had anything against or for Karimo. I still stand on my position. Wípé ṣe rí nǹkan tí ẹ̀dá bá ń ṣe when it comes to legal battle and justice, ariwo kọ́ ni wọ́n fi ń rí evidence, ariwo kọ́ ni fact. I always say entertaining Karimo on platform is like a kàn entertain ara wa ni, a kàn try láti wá content fúnra wa ni, and I stand by it. If Karimo wants to talk, ìyá Mohbad ò wá sórí platform láti wá sọ pé òun ní nǹkan kan láti sọ àbó òun ṣe nǹkan kan. Whatever ìyá Mohbad wants to do to help this cause and help justice, àwọn tó bá lọ bá, bóyá tó bá bá bàbá sọ̀rọ̀ àbí tó bá bá family bàbá sọ̀rọ̀, they will direct her pé ẹ wá, ìyá mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan tó fa wàhálà láàrin ẹ̀yin méjèèjì kò ju pé justice yìí lọ, ibi báyìí, ibi báyìí ní kẹ́ lọ, ibi báyìí báyìí. Kí ìyá Mohbad wá bọ́ta kó máa wá sọ pé báyìí ni nǹkan báyìí ló ṣẹlẹ̀, I will stand against that. Not standing against ìyá Mohbad, as I've never stood against Karimo coming to say what she knows. But Karimo, please follow this route. Let us have evidence, not èmi ò like content, mi like discussion. Nítorí ẹ, ẹ má bínú o, Mr. Lati. Nítorí ẹ, tí n bá fẹ́ ní platform, máa ní platform tó máa reach, but mi ò fẹ́, mi ò like ẹ̀, torí mi ò fẹ́ ẹ ó ní program kan tó yin Adéjọbí máa ń ṣe ńgbà kan tó máa ń wá sí ojúde, tó máa ń sọ̀rọ̀ case, tó ń sọ̀rọ̀ matter. I don't want public discussion. I want legal interpretation and legal involvement.
We call it kóòtù àṣepa.
Kóòtù ẹ bàbá mi.
Gùrẹ́sì, kóòtù àṣepa.
Kóòtù àṣìpa episode ní lójoojúmọ́.
ṣe kóòtù àṣìpa. I don't want a kóòtù àṣìpa type of justice. I want the real justice that can stand the test of time. I am not against Karimo. I love her. I love the way she has known the truth and the way she's ready. If she really wants to help justice, ẹ jẹ́ kó follow route yẹn. Nǹkan tèmi nìyẹn. Mi ò lé Karimo, mi ò bá Karimo wí. I even look, I was on Karimo platform. I will tell you this secret. Karimo blocked me. I used somebody's phone. I used my brother's account to message him. Pé wá, that misconception that you have. I told her I will never have and I will never go against, I will never support anybody dragging you, and I will never drag you. But misconception tó ní was because of this, because of this. Probably àwọn èèyàn ti sọ nǹkan kan fún un. But the kinní kan ni mo fẹ́ ká mọ̀. Anybody, ìjà ló dé lórí ìdòwe o. A lè move from this justice for Mohbad kí n tún develop interest nínú another thing. Kó jẹ́ pé Mr. Lati tá a jọ ń ronú papọ̀ yìí, ó go the other way, ká di fierce kìíní kan, a máa bára wa jà ni. I like fight on principle, not on hatred or vendetta. We fight on principle. Principle tí mo mú dání rèé, principle tẹ́ni yìí mú dání rèé. Tá a bá dépò míì tó bá dà, ok, election lè dé nísìn, kẹ́mi jẹ́ PDP, kí Salati jẹ́ APC, a máa argue ara wa pa ni. Ọ̀wọ́ kí n jẹ́ kí bọ̀dá láti jẹ́ Labour, kí n jẹ́ APC, a máa argue ara wa pa ni. On principle nìjà. Ìjà ò kì í ṣe pé mo hate ẹ. It shouldn't be on hatred, it's on principle. So ẹ̀yin tẹ́ rò pé bóyá nǹkan kan wọ́n ní kàn ṣe tó wọ́n ṣe tó wọ́n ṣe tó tó tó, well, that's your own tó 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 thing. Èmi ò ní tó tó kan láti ṣe mi dẹ̀ ṣe, mi ò dẹ̀ ṣe tó tó tó. Ẹ jẹ́ ká ẹ jẹ́ on principle, a lè ní different views, but on target we have the same target. Same target ta ní ni justice for Mohbad. Principle ta ní ni approach. Approach wa lè yàtọ̀. So ẹ má jẹ́ ká máa.
Ẹ̀yin ò mọ̀ wípé mò ń sọ fún yín, ẹ̀yin ò mọ̀ wípé lórí pé mi ò
Ẹ hold on, ẹ hold on, mọ́dára tí àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí, wọn mọ̀ pé mi àti yín, we communicate regularly.
Ṣùgbọ́n ẹ̀yin kọ́ ló ń bá wí. Ẹ̀yin ò mọ̀ wípé lórí ọ̀rọ̀ Kàrímọ́ yìí, I lost fans. Ṣé ẹ mọ̀ pé mo lost fans? Ṣé ẹ mọ̀ ṣá?
Yes, sir. Mo mo confirm ẹ, sir.
Àwọn tẹ́ bá lose. Àwọn tẹ́ bá lose, they are not meant They are not meant for you.
Ìyẹn ni bọ̀dá yẹn ń sọ sí.
They are not meant for you.
Mo mọ̀.
Àwọn tí wọ́n wà mẹ́.
Wíwà mi sì wà bó ṣe wà mi ò.
Àwọn tẹ́ lose lẹ́yìn sọ, ẹ̀yin ò sọ àwọn tẹ́ gain.
Ẹ máa mẹ́ mo gain because lórí page yìí, I have more than 500 following me every day. Ìjọ mo bẹ̀rẹ̀ page yìí, so mo gain new people, mo gain new people, bẹ́ẹ̀ mo ti lo àwọn yẹn tán ni because wọ́n go against pé kémi náà tiẹ̀ lò opinion tèmi náà. So torí ẹ̀ mo ṣe jàjà yẹn láti gbára mi sílẹ̀ so that I can be able to walk away. Nǹkan tó lè ṣe lọ́dọ̀ kí lórúkọ ẹ̀, lọ́dọ̀ Kudi, tó lè ṣe lọ́dọ̀ Bukky Jesse láti control ẹ̀, mo control ẹ̀ láti gbára mi so that èmi náà lè máa lè ní freedom, so that nobody will come to my platform, "Ah, Bọ́dá Láti, you don't have to do that." Wọn ò bí pọ̀ ní máa kọ́kọ́ ẹnìkan dá kó wá bá mi sọ bẹ́ẹ̀ mọ́ níbi tá a bá dé yìí. Mo jàjà òmìnira ni because wọ́n ti gbàgbé pé blogger lèmi, ó yàtọ̀ sí host, ordinary host. Nínú studio lèmi wà yìí, èmi ń ṣiṣẹ́ yìí ni. So mo ti wá carry away, mo ti lost yẹ. Èmi náà wá lọ jẹ́ kí wọ́n máa control mi, kí wọ́n máa control mi, kí wọ́n máa. So now I stand for myself. So that is it.
Ẹ thank God.
Dìde ní ọwọ́ Ọlọ́run.
Wọ́n ti rí.
Abẹ́ màmá, ìmùlẹ̀ wo lẹ́jọ́ mú? Oore wo ni láyà ti ṣe fún yín, màmá, tó ti ju oore táwọn èèyàn ti ń ṣe fún yín láti last year lọ? Nítorí màmá yìí, mo para fún Fathia Balogun, cause Fathia jáde lórí Facebook, orí Facebook mo ti rí fídíò yẹn tó ń sọ pé ìyá Mohbad ò ṣàbíamọ torí pé ó gbọ́mọ lẹ̀. Mo wá bi òun pé ṣèbí wọn náà kúrò ní ọkọ. Epistle ńlá ni mo kọ sí Fathia Williams, epistle tó pọ̀. How dare you judge her? Who are you to judge her? Ṣèbí ìwọ náà single mother ni ẹ. Gbà tó ń ya fíìmù kọ́ wá pé ẹ̀wọ́ pé ọ̀tá ọmọ ẹ̀ fò ṣánlẹ̀, káwọn èèyàn wá máa blame ẹ̀. How will you feel? Do you know her story? Mama, oore tí láyà ti ṣe fún yín, ẹ jáde kẹ́ wá sọ oore olóore yín, olóore yín tó jẹ́ oore wo ló ṣe fún yín tó yẹ pé olóore yín ló wá ń lépa ẹ̀mí ọmọ mi àtọmọ ẹ̀, èyí ọmọ tó gbé sọ́wọ́ tó yẹ pé ọmọ kan ṣoṣo tí ọmọ yín olóògbé tó fi sílẹ̀. Please, I'm on live. Sorry for that break. Take your phone. Ẹ bá wa bí màmá. Ṣíire ni. Ẹ bá wa bí màmá.
Imagine what my way the cost pikin.
Ilẹ̀ tí Wùmí dà. Ẹ wá gbé ọmọ ọlọ́mọ tẹ́ ń gbé ṣépè. Nǹkan tó bá wà bẹ́ẹ̀ kẹ́ sọ, ẹ wá fà á já. Kàrímọ́ ti sọ pé ẹ ṣáná sí loud. Ẹ wá ṣáná sí loud part two. Ẹ jáde kẹ́ sọ̀rọ̀, màmá. Ẹ jẹ́ ká kúkú mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ilẹ̀ tẹ́jọ́ mú, ibi tẹ́ ti múlẹ̀, babaláwo tó ṣe fún yín, ibi tẹ́ ti múlẹ̀ tó wá padà wá dalẹ̀, ẹ wá sọ oore tí láyà fi ṣe fún yín, oore tẹ́jọ́ ń ṣe lẹ́yìn, oore tó ń ṣe fún yín. Mi ìmọ̀ nǹkan tẹ́ ṣe tí oore yẹn tó wá ń ṣoore fún yín. Mi ìmọ̀ nǹkan kí ni nǹkan tó fi ń ṣoore fún yín, kí ló ṣẹlẹ̀ sí yín tó fi ń ṣoore fún yín? Ẹ wá ṣàlàyé. Wọ́n ti sọ́tàn tẹ́lẹ̀, wọ́n ní ẹ ti wúkọ́ sókè, wúkọ́ yẹn tán. Ẹ jẹ́ kí màmá jáde kọ́ wá sọ. Ẹ̀yin tẹ́ mọ nǹkan gé, ẹ gé gbogbo eléyìí náà, ẹ gé èyí táṣàkẹ́ náà ti sọ. Wọ́n ti question màmá, gbogbo nǹkan tó abẹ́sọ náà lọ ti sọ. Ẹ gé kẹsẹ̀ díẹ̀ sí màmá kí màmá wá dáhùn. Jọ, ẹ gbé kíláàsì sókè àbí ta ni? Ok, Sandra. Okay.
Hello. Kẹ́ tó gbé Sandra sókè, ẹ gbé Sandra sókè. I just want to explain to these people a little bit about my, I mean, I won't tell these people, or let me say Iya Mohbad, a little bit about my experience. I as well, I lost my father at a very tender age. I was only 11 when he died. Mo dẹ̀ rí ẹkún abiyamọ. I saw my grandmother wept. I saw how she was sober. Mo rí di ọ̀la títí tí grandma mi fi kú. Grandma ò délé wa torí ilé wa la sin daddy wa sí. Ṣùgbọ́n àwọn òpònú tó ní kí Wùnmí máa fún ìyá Mohbad ní owó, Kàrímọ́ ká yẹ. Owó yẹn, owó wo ni ìyá Mohbad fẹ́ gbà lọ́wọ́ Wùnmí? Owó ọ̀fọ̀ ló fẹ́ gbà. Grandma tèmi ló rán wa jáde secondary school. Gbàtí daddy wa kú. Grandma mi ò lówó o. Ìgbà mi àkọ́ máa sọ pé àwọn míì wọn ìṣẹ́ ìṣẹ́ ìṣẹ́. My grandma was not that rich. She was okay, just a little bit okay. She was not that rich. Grandma mi, ìyá bàbá mi, ó ṣe pé ìyá mi ò níṣẹ́ o. Owó ló rán. Ẹ jọ̀ọ́, ẹ máa pọ́, ẹ máa mute tẹ́ bá ti ń wọlé, ẹ jọ̀ọ́. Ìyá bàbá mi, she would always support my mother every weekend. Grandma máa send oúnjẹ, bó ṣe ń gbé ṣu wá, ló ṣe máa gbóúnjẹ wá, bó ṣe máa gbé everything wá fún wa. Wọn jẹ́ kí ìyà jẹ mummy wa. Ìgbà tó dé stage kan, they were begging my mother to go and remarry my father's family. They were telling my mother, "Oya, eléyìí tó ṣe tó lọ, o lè dárúkọ máa tọ́jú ọmọdé lọ." You need to see my stepfather and my father's family. Wọ́n dàbí ẹbí ni. So kí lẹ̀ ń sọ tójú òrìdí? Kí ni gbogbo orí burúkú tẹ̀ ń bá ká family àlọ́ba? Òfòwò ló bá yín tẹ̀rí ní tẹ̀rẹ́ ní bá yín sọ̀rọ̀.
And ẹ má gbàgbé pé Wunmi is only 24, at least ìyá tèmi tẹ̀ tí máa bí in her days, bóyá bí 40 something. So kí ló ń bá iṣẹ́ wo ló bá wọn múlẹ̀ tó ń ṣorí burúkú kiri tí Bọ́sẹ̀ ò mọ̀ ìgbà tó ń gbé ọmọ ọmọ ẹ̀ ṣépè? That is the only son Mohbad have. Ọmọ kan ṣoṣo tí Mohbad fi lẹ̀ fún yín. You failed Bọ́sẹ̀ as a mother. You failed on Mohbad and you are about to fail on Liam now. Bá jẹ́ èmi Ọlásùnkànmí, èmi ò ní gbé ọmọ yẹn lẹ̀ fún yín, because tó bá fún ìyá Mohbad ní owó pé kó lọ pa ọ̀tá Liam, ó máa pa ọmọ yẹn kọ́. Alátẹnujẹ làwọn léyìí. Ìyá tó ti ń gbàbọ̀dè fọmọ lélẹ́yìí. Irú ẹ̀wọ̀n náà sọ kí ló dé tó sá lọ gbọ́n pé ìgbà yẹn à ń support ẹ tó sọ pé ìyà ló jẹ́ kó sá lọ, ìyá yẹn dẹ̀ máa jẹ́ ẹ́ pa. Owó ìyà ló gbà Bọ́sẹ̀. Mo ṣe sọ o, I stand on my own o. Mi ò stand on Wùmí tí mi ò mọ Wùmí o. Me, I'm saying this with my own full chest. Owó orí burúkú ni Bọ́sẹ̀ ń gbà. Owó ọ̀fọ̀ ló ń dálé lọ́wọ́, owó ikú. Ṣé ká wá sọ pé gbogbo àdúrà tí Bukky gbà lórí àwọn ọmọ ẹgbẹ́ àṣetìgún àárọ̀ ti rọ mọ́? Owó orí burúkú wo ló ń gbà kiri? Iṣẹ́ wèrè wo ló bá yín? Iṣẹ́ orí burúkú wo ló bá yín tẹ́ ẹ̀ mọ̀ tẹ́ ẹ̀ ń gbé oúnjẹ lẹ́nu ọ̀tá? Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ máa fún Wùnmí ní owó ọba nǹkan jẹ́ ₦5 per day àbí ₦5 per month, I don't care. For the fact that you are even supporting her, saying, "Okay, ọmọ ọmọ mi ló wà lọ́wọ́ ẹ̀, gbà bá mi máa tọ́jú ẹ̀." Ẹ̀yin ló yẹ kẹ́ máa owó tó ẹ̀ ń dúró kí Mohbad kú ni. Ìyá Mohbad, so ẹ̀ ń dúró kí Mohbad kú kó wá máa dáwọ́ fún yín. Àdúrà yín dẹ̀ gbà.
Wàhálà.
Ọmọ yín kú, wá dáwọ́ ọ̀fọ̀ fún yẹn dẹ̀ gbà. Ẹ̀ ní tìjú mi, sọ́rí láti sọ ìyá.
Hey.
Bí Auto Bola ṣe sọ, Wùmí ló yẹ kó máa dáwọ́ fún. Tápẹ́ Wùmí tí yóò bímọ fún Mohbad, wọn ní láti dáwọ́ kọ̀ọ̀kan fún kó tó máa lọ́n tiẹ̀ bọ̀. Wùmí gbé ọmọ yín dání, ó gbé kíni, ó gbé Liam dání. Kò sí bá ṣe máa sọ lọ́ba lọ́rọ̀ ọmọ yẹn.
They no dáwọ́ fún ọmọ mi and
lọ́la ẹ̀yin wèrè méjèèjì, ó yẹ kó sọ fún yín báyìí, right? Kò tó bá jẹ́ mi ní mi ní sọ fún yín tó ẹ ti ṣorí burúkú.
They no give money to
yẹ kó sọ fún yín ní bá ẹ ti ṣí èrè. Ọmọ yẹn máa bá tàn, ó dẹ̀ máa bá rọ̀bá pẹ̀lú nǹkan tẹ́ ṣe.
Hey.
I was very young when my father died. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn, àwọn uncle tó ṣorí burúkú, mo sì ń fojú kan wò wọ́n. Àwọn wèrè, àwọn ẹbí bàbá mi tó ń ṣòfò, wọ́n dẹni tó ń tọrọ jẹ lọ́wọ́ mi, ò dẹ̀ bá mi gbọ́mọ mi wá sí lóyìnbó ló ń sọ. So gbogbo nǹkan tá a bá ṣe é sìn, ẹ jẹ́ a máa rántí ọ̀la. Ọ̀bọ̀n nǹkan dá 100 million fún yín, ó máa tán. Wọ́n kàn dá 1 billion fún yín, ó máa tán, àfi tá a bá lọ sí refinery lókun tó máa generate owó. Owó òfòwò lẹ̀ ń gbà kiri tẹ́ ń gbà. Ẹ tún gbowó, ẹ tún gba owó lọ́wọ́ ẹni tó ṣépè fọmọ yín, ya Mohbad. Bọ́sẹ̀ ṣojú òkì tí ẹ ní.
Pinky,
Ìgbà tó ń gbé nìyẹn ṣe kò jáde kó wá sọ̀rọ̀ o. Ìgbà tó ń dé wọ́n tẹ̀ gbé ọmọ ẹ ṣépè kò sọ̀rọ̀ bọ̀ nísìsiyìí tó dọ̀rọ̀ ogún yìí náà ni, ogún yìí náà ni mi mọ́ kó tó ẹ jọ. Ṣé Mohbad worth 1 billion àbí ó worth $1 billion?
You rich, you rich, You reach 1 billion, you reach 1 million.
Níbo ló ti rí?
Eh?
Ogún wo ló jà fún? Kí ló jà fún àti ọ̀tún àti òsì?
Aṣẹ́wó kọ́bọ̀.
Ẹ̀yin èèyàn, wọ́n bí ẹ̀yin obìnrin ọmọ inú ilé, tẹ́ bá gbọ́ alọ́ba, ẹ máa ṣe kí ni? Ẹ máa já. Tẹ́ bá gbọ́ anything that tó téèyàn kan bá tọ́kọ́ gbọ́ láti Èkìtì, ẹ kọ́kọ́ pé kì níbo ló ti wá, ṣé wèrè family alọ́ba yìí ni?
Na your family be
Ẹ kó bàtà yín bá yẹra ṣe kí ni? Ẹ máa sí ẹ kọ́kọ́ máa gbéra.
Ẹbí ni You know say your no last.
Ìjẹ́ wèrè làwọn eléyìí, àwọn eléyìí àti ọ̀tún àti òsì o. Táńpẹ́ tó ti kó ti wù ẹ́ pa gan sẹ̀ ò bá bẹ́tà àmọ́ pé ìwọ gangan ni ọ̀tá tó wà lẹ́yìn Wùmí. Wùmí, wọ́n sì ń bọ̀, wọ́n sì ń bọ̀. Ẹ jáde wá, ẹ jáde wá, ẹ já arí yín tán. Kò ní dá fún gbogbo yín. Èyí ìkọlẹ̀ tí ń fi widow ṣẹ̀ sí ẹ̀ sí lè máa bá gbogbo yín ní tìrantìran.
Na your head
Kí lóbìnrin ṣe fún yín? Torí ẹ̀ làwọn obìnrin mi wọ́n
Ó pa Mohbad o, ó pa Mohbad.
Ilé ọkọ. Mo ní ẹ̀ tó ti marry tó tí wọ́n tí marriage ò work, ó lè ní, "I want to be with my kids." Ìfọkànbalẹ̀ tó mi. Irú ẹ̀yin ìyá ọkọ wèrè yìí náà ni. Àbí ìyá mi lọ́ máa ń sọ tá a bá lọlé ọkọ kẹ́kọ̀ọ́ ní ẹ̀kọ́ wèrè tẹ́ máa fi ń kọ́ àwọn ọmọ ọlọ́mọ lẹ́lẹ́ẹ̀dẹ̀ bí ti yín.
Ìyá, ìyá ni ìyá.
Ẹbí àwọn ọmọ tí yín, ẹbí àwọn ọmọ tí yín, ẹbí àwọn ọmọ tí yín.
Wey Mohbad?
Ẹ̀yin ìyá rádaràda.
Wey Mohbad?
Ẹ̀yin ìyá òṣì ní sọ́ni láti sọ.
Ẹ̀kọ́ wèrè tó ń sọ pé èèyàn jẹ ilé ọkọ, èèyàn ń kọ́lé ọkọ, ìyà, ìyà.
Kí ló dé? Èèyàn má rí, lèèyàn má rí ní kí ni wọ́n sí ẹ̀yin obìnrin tẹ́ ti rí pé tí ń fẹ́ first
Why you close your platform? You for open now.
Èmi mọ̀ o, if you are married to a first son of the family, because expect that son to be the only one to be taking care of them. So wọn kì í ever like ìyàwó wọn. Ìyàwó yẹn báyìí, ah, òun ní wọ́n máa ní pé òun ní ò jẹ́ kí ọmọ wa tọ́jú wa. So irú nǹkan tí ìyá ẹ̀ ni Wùmí ń jẹ yìí o. Ìyá ẹ̀ ni Wùmí tó ń gbé gbogbo family bùkátà tó ń gbélé Mohbad lórí. Ìgbà tí mo ń nà Mohbad, tí NDLEA nà Mohbad, Abọ́sẹ̀dé, níbo ló wà? Torí o fẹ́ jogún ọmọ ń sìn. Ìgbà tó ń nà Mohbad tí fi tí Wùmí fi ata tó fi àyà tó fi ń jà fún Mohbad, níbo ló wà, Abọ́sẹ̀dé?
Na she born her pikin.
Ó sá lọ 10 years and no see mommy. Let's bring back that 10 years and no see mommy. Two two, you were never there. Ó ṣiṣẹ́ ọkọ máa jọrọ̀. Níbo ló ti ṣerú ẹ̀?
Una no
Ìyá ẹ̀ ṣe dáa. Sit in one side of your corner in your room and start thinking of what you done. Ẹ̀sìn tí wàá jáde láti wá ṣe ìyá ẹ̀ ṣe ìdá rárá. Ẹ̀ ṣe dáa. Ó yẹ kójú màá tì í ní ẹ̀ ṣe dáa. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn.
Pinky, ẹ máa ṣánkú ni, ẹ máa kékú.
Àtẹwọ́dà, torí Ọlọ́run, kí ló ṣẹlẹ̀? Kò ní bàjẹ́ fún ẹ̀yà mi ọlá ẹ̀ǹjẹ̀. Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ni ẹjọ́. Àtẹwọ́dà, kí ló ṣẹlẹ̀? Àbẹ̀fẹ́ dà.
Host ti sùn.
Mo cry tire. But this one na dey talk.
Àwọn èèyàn òfò, àwọn èèyàn òfò.
Àwọn family rádaràda.
Mohbad alátẹnujẹ.
Àwọn ẹbí jákujàku.
Láì ṣe pé onírú Wùmí ṣebí ṣé tó jẹ́ pé blessing ọmọ ẹ, tó jẹ́ pé blessing ọmọ ẹ náà sọ pé ó ṣe nǹkan bó ṣe máa wọ́ta náà ní.
Àwọn ẹbí oníṣẹ́.
Àbí ṣé Wùmí, gbogbo àwọn èèyàn tó wà ní online tí wọ́n dúró tán, ṣé Wùmí láṣẹ lórí ẹnìkan láti sọ pé ẹ má sọ̀rọ̀, àbó máa di èèyàn kan lẹ́nu mú ẹ? Àbí ṣé gbogbo tí gbogbo àwọn tó wà lórí platform kọ̀ọ̀kan wọ́n dúró tán fún ọmọ Wùmí, ṣé ẹnìkan kan mọ Wùmí rí ni?
Èmi ò tiẹ̀ rí rí, mi ò rí rí, mi ò mọ̀. Mo kàn follow story yẹn ni pé ẹ fìyà jẹ ọmọ 24 years, ọmọ kékeré àti ọmọ ọwọ́ ẹ̀, ẹ̀dẹ̀ ń fìyà jẹ láì mọ irú ìṣẹ̀dá tó gbé sórí. Yeah, ó disappoint everybody lánàá. Wọ́n á sọ kátàkátà, ẹnìkan dalẹ̀, ẹnìkan ò dalẹ̀ lórí wọn kẹ́rù wọn kẹ́rù ẹ̀. Kí nìyẹn ní fún wa? So ó ti show interest pé wọ́n ti bá òun lọ. Ìṣẹ́ ló ń ṣẹ̀wọ̀n, tíṣẹ́ ò bá ṣẹ̀wọ̀n, wà lọ fàwàdà jó ń jẹ ọ̀tá níbi tó ti bú àwọn ọmọ ẹ̀, tó ti ń pè é láṣànà pé inú ilé ọkọ ẹ̀ náà ti ń dùn ẹ̀, babaláwo tó bímọ fún ló pa ọmọ ẹ̀. Ṣé wò ó follow story yẹn ni? Àwọn this set of people ló wá padà sọ́dọ̀ wọn àtẹnu. Ṣé ojú ẹ̀ fọ́ nígbà tọmọ ẹ̀ ní high blood pressure ní young age kó tó kú? Ṣé kò mọ̀ pa yẹn ni? Nígbà tó ń na ọmọ yẹn káàkiri, tọmọ yẹn ń sọ́fà, ṣé bọ́sẹ̀ ò sí láyé? Kò ṣe bọ́ sórí social media kó máa ké? Ọmọ wọn wá kú tán, ẹ wá ń ṣẹ̀sìn ráyọ̀, ẹ wá ń fi òkú ọmọ yín ráre lórí social media. Ṣáwọn ọmọ wọn kọ́kọ́ máa kú rí? Ẹ wá ń ṣe bálabàla náà. Ìgbà tọmọ yẹn kú, wọ́n ti sí, wọ́n ti gbàgbé náà. Ṣèbí wọ́n ti sọ ọmọ yẹn jọ́ kejì, wọ́n ti gbàgbé. Tí ìbá ń ṣe lọ́pẹ́lọpẹ́ Ìyábọ̀ Òjó tó ké síta tó fi wú òkú ọmọ yẹn, gbogbo ohun tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Nígbà tó wá rí pọ́wọ́ òkú tán, àwọn bloggers gbà lọ́wọ́ wọn, wọ́n bá wọn kéde, wọ́n rí pé ó ń pawó mówó wá, pé òkú ọmọ yẹn jáwó ju àyè lọ. Lọ́tọ́ wá ní wọ́n á ń ṣe rádaràda, wọ́n wá ń ṣe bálabàla. Ìgbà tó ti sin ọmọ yẹn níjọ́ kejì, ìgbà tọmọ yẹn kú tòròtòrò, àwọn ò ṣe ké síta pé àwọn ò ní gbà. Ṣèbí wọ́n ti sí, wọ́n ti rẹ́ mi ò ríbi tó ti ń rẹ́ òkú ní èdè èrì mi èrì gbọ́rú ẹ̀rí. Olówó gan bá kú, wọn lè ṣe slab léèdè, ó máa tó èyí ẹ̀. So mo dẹ̀ pé àwọn tó ń ṣẹjọ́ ẹ̀ lọ́wọ́ wọn ò kú lórí orí ìjọba, ojú ìjọba ò fọ́. Ẹ máa rí fíìmù, ẹ máa rí nǹkan tó máa kẹ́yìn ọ̀rọ̀ yẹn, ẹ máa rí nǹkan tó máa kẹ́yìn wọn, torí àwọn ìjọba náà mọ̀ pé àwọn human rights wọ́pọ̀ fẹ́ fìyà jọ ọmọ yẹn. Ẹ ti sin òkú yẹn níjọ́ kejì tọmọ yín kú. Ìjọba gangan ló lọ wú òkú ọmọ jáde, kì í ṣe pé ẹ̀yin lẹ gbé case wa. Ẹ wá rí i pé òkú ọmọ yẹn ń pawó wọlé, ẹ wá pìfà kẹ máa fi ọmọ yẹn ráre ní mọ́ṣúárì kan mọ̀ sí.
Torí jọ́ tó bá ti sin ọmọ yẹn lówó tán gbà tán làwọn tó dẹ̀ fọmọ yẹn pawó náà ní rówó mọ́. So wọn wá tẹ̀ ní fílì fọmọ 24 years tó la ọmọ yín lágàn. Àbúrò mi, junior brother mi, kú ní last, ó ti lọ bí 3 years báyìí lẹ́pìrì lẹ́kọ̀ọ́ níbẹ̀. Wọ́n fún àwọn àárín àwọn ọ̀rẹ́ ẹ̀ náà ti poison. Gbogbo girlfriend ẹ̀ là ń sunkún káàkiri pé ta ló tiẹ̀ lóyún fún tá à ń wá ọmọ ẹ̀. Kódà kárí oyún ọmọ, oyún olóyún gan tí ì ṣe tẹ̀ ká sọ pé òun ló ní a máa gbà á pé korúkọ ọmọ yẹn má parun nínú family wa. Ọmọ yẹn ò tún wá sọ́jú yín, ó tún wá fi ọmọ kan ṣoṣo lẹ̀ fún yín. Ọmọ kan ṣoṣo tó wá filẹ̀ fún, tó yẹ kí Mohbad máa gbé ọmọ yẹn nínú òjò, nínú ẹ̀rùn, kó máa gbé ọmọ yẹn sákiri orí òkè, kó tẹ̀ má grant interview. Kódà kán pé Wùmí bú ẹ lánàá, kó ní kó jẹ́ kó bú un. Wùmí sọ báyìí, ẹ jẹ́ kó sọ, torí pé Wùmí ti ṣe é lóore ayérayé, oore mọ́ lè gbàgbé. Torí Liam yẹn, bọ́sẹ̀ lónìí, ojú bọ́sẹ̀ lọmọ yẹn ṣe máa dàgbà, ọmọ yẹn máa wá padà san ọjọ́ Mohbad fún ni. Àròkọ ni Mohbad fọmọ yẹn pa fún, ṣùgbọ́n ti torí àtẹnujẹ báyìí, ó ti ta ọjọ́ ọ̀la ẹ̀, torí gbogbo ògo tí Mohbad ní lórí àti tó ti lò àti tí ò ti lò ló ti háàdì mọ́ ògo ọmọ yẹn o. Torí ògo tó pọ̀ lórí Liam láriwo ìṣe pọ̀ o. Tẹ bá rí rètí ọmọ yẹn ṣe ń dàgbà, gíga ẹ̀ kọjá bẹ́ẹ̀. Nígbà bàbá dìde, bàbá dìde rìn jòsí òlòlò táwọn ọlọ́mọ kẹtàn, ẹni tó bá padà rọmọ yẹn sá mọ̀ pé ó ga bíi bàbá ẹ̀, torí pé ẹ̀san ti ń bọ̀ fún wọn láìpẹ́. Ẹ wá fi ògùn náà kan ṣoṣo tọmọ yẹn fi ilẹ̀ sáyé, ẹ wá fi ń ráre kiri. Ìdààmú tán wọ̀ báyìí torí pé wọn ì tí ì sin Mohbad ni. Ó ní ìdààmú tán wọ̀ ó, tó ń borí burúkú káàkiri torí ẹ̀mí ọmọ yẹn ń rìn kiri ni. Àwọn go ò ní sinmi, àti bàbá àti ìyá. Kan tó kàn dùn mí ni pé Wùmí ọmọ ọlọ́mọ tó ń lọ lọ́kọ láàárọ̀ ọjọ́ tó lọ́kọ sílé burúkú. Béèyàn bá dẹ̀ sí ilé burúkú, òṣòro yà, téèyàn bá débẹ̀ kò ní jókòó ni. Ní ìsó gbọ́dọ̀ tú ẹrù ara ẹ̀ kó tú ẹrù ara ẹ̀ dì pé what next? Wọ́n ti kó ẹrù, fine. Bí Mohbad lówó ní account wọn, bí ìyá láyé anybody dákó lọ já lẹ́yìn, torí pé ìjọba mọ̀ pé ìyàwó kan tó ní ọmọ kan tó dẹ̀bi nìyẹn. Tẹ́ bá mọ̀ pé ọmọ yẹn ìṣọmọ ẹ lọ wá ọmọ mi wà, tí wọ́n bá dẹ̀ tí ọmọ mi present ọmọ yẹn lónìí, gbogbo owó tí bá wà l'account, kò sẹ́ni tó lè unlock account yẹn. Owó yẹn máa wà níbẹ̀ tó fi máa parí case ni. Èyí tẹ̀gbọ́n Wùmí ń sun rárá pé millionaire ni Wùmí, owó tó wà lọ́wọ́ ẹ̀ kò tọ́jú ìyá ọkọ ẹ̀, kò tọ́jú. Ṣé wọ́n mọ̀ pé tí ẹni tó ní property bá ti kú, wọ́n kọ́kọ́ máa freeze account ni, especially òkú tó bá ní case lórí? Tó bá ti freeze account yẹn tó, kò sí anybody tó lè gba penny. Wùmí gan máa suffer báyìí àti jẹun, àwọn èèyàn gbọ́dọ̀ máa wá help fún ni títí tí case yẹn fi máa tán, tó fi máa l'access sí property yẹn, tọmọ ẹ̀ gan fi máa l'access àti gba owó yẹn. Ṣùgbọ́n Ọlọ́run má fi ara wa dè wá, Ọlọ́run má dá wa sáàrin ọmọ ìyá òṣì. Nígbà tí ọmọ ìyá èèyàn tó wá dédé jáde tó ń against ọmọ ìyá àti ìyá tó bí ẹ, ṣé ẹ mọ̀ pé àbọ̀dé ti dé? Àbọ̀dé ti wọlé. Ìyá Wùmí lèmi blame. Ó yẹ kí ìyá Wùmí gan say something. Ó lè jó ṣiṣẹ́ ìjọba, fine. Ó yẹ kán tiẹ̀ jáde, ṣe bí Bọ́sẹ̀ ló ń jáde ló sọ kàtàkàtà lórí àwọn kíyà yẹn náà show interest pọ̀. Ọmọ mi, mi ò lè gbà kẹ́ bá mi dáwọ́ jọ pa. Wùmí lára lé bàbá Wùmí ní bàbá àgbọ̀n kankan lára àwọn family ẹ̀. Ẹ̀gbọ́n òfò tó sọ pé òun rí aráàlú òyìnbó bẹni tó ń sá kìlò, ará Amẹ́ríkà bẹni tó ń gbé ní ọjà, tó ń gbé lọ́jà Badagry, tó ń sọ kátàkátà. Wàá mọ̀mọ́ yẹ ò fẹ́ fọpa torí ìlara, wàá fẹ́ lu avenue ìlara yẹn láti pa. Táwa dẹ̀ mọ̀ pé Wùmí ò ní kúkú kúkú kan bí kò ṣe yíyẹ. Ó máa la ogun yìí já lágbára Ọlọ́run. Ikọ̀ ò dẹ̀ ní ṣe, kò ní ṣe Liam. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, Wùmí máa fi pa ìtàn rẹ̀ ni, ó máa pàtàn ayọ̀ ni. Ṣùgbọ́n kó wá lọ dirẹ̀ lámùrè nínú àdúrà gidigidi. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi ọ̀tá tó kù, ọ̀tá nú ìyá ní Abọ́sẹ̀dé o. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi hàn sí Wùmí ni o. Wùmí ò ní ìdá àti bínú. Ẹ má yẹ ká sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Tẹ́ bá bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Abọ́sẹ̀dé, wọn á ní bóyá ó relevant, bóyá ó pàtàkì kan, ẹni tó fọmọ́lẹ̀ fún 10 years. Gbogbo wa ní most of gbogbo àwọn obìnrin kan kó 99, 100% obìnrin lẹ̀ throughout the Nigeria, single mother ló pọ̀ jù. Àmọ́ ṣèṣe single mother, mo dẹ̀ ká ọmọ mi tira. Kò sẹ́ni tábí aláìyé ẹ̀dá tó lè gbọmọ lọ́wọ́ wèrè. Mo dẹ̀ ká ọmọ mi kiri and I give them future of God sí school.
Òun lọ dọmọ́lẹ̀, ó borí burúkú lọ, ó ṣe ń bímọ ìyá kan, bímọ ẹ̀sìn, ọmọ tó ń bí tí ò rówó tọ̀. Wá dé, ọmọ náà wá kú, ò lè dọwọ́ bojú. Ká tiẹ̀ máa pè kó wá sọ̀rọ̀, kò yẹ kó tiẹ̀ yọjú. Wọn á bára dáradára, ó ń sọ̀rọ̀ bí adatọ́ dọ̀dọ̀ yọ̀. Mo kàn ń wọ̀rọ̀ yẹn lánàá pé ah, orí èèyàn ti ń burú tó báyìí, torí èèlò tán fún ẹ, torí èèlò tán fún ẹ. Wà lẹ́nìkan dalẹ̀ torí wọ́n kẹ́rù, wọn kẹ́rù. Ó kó mọ̀ pé àwọn ìyàwó ò ṣẹ̀gàn bíi ti àwa ti mọ bíi tí fíìmù yẹn ti wà. Àdẹ̀ níjọ ògbó tán ni àti ń lọ sí ẹ̀ǹdì kínní náà. Lágbára Ọlọ́run, Ọlọ́run á fún gbogbo alágbára. Má jẹ́ ká relent, ká máa fàdúrà ràn ògùn lọ́wọ́. Ọlọ́run á dúró tí Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀, Ọlọ́run á gbé borí ogun. Nígbà tí adájọ́ bá ti dájọ́, tẹ́jọ́ ti lọ bó ṣe máa lọ. Tọ́lọ́run dẹ̀ rí pé Wùmí ò lọ́wọ́ kò lẹ́sẹ̀ nínú ọ̀rọ̀ yìí, wọ́n kàn fẹ́ di ẹrù àìmọ̀dí mọ́ lórí ni. Tọ́lọ́run dẹ̀ ti rí tẹ́lẹ̀rù ti forí gbé, ló bá tán. Kí Wùmí ṣe bye bye sí family Alọ́ba, kó máa lọ tiẹ̀. Tọmọ yẹn bá dàgbà lọ́jọ́ iwájú, á máa sọ story fún un. That's all. Because gbogbo eléyìí lórí social media ó pọ̀ ju, àlè sun àlè wo, kí ló dé? Ibi ìlàwà tán ṣe case Timothy, torí Yomi Hamzat ṣe case Timothy. Táwọn family Timothy bá jẹ́ báyìí ni, case ò ní lọ bó ṣe lọ. Multimillionaire ló bá fa case. Ṣùgbọ́n táwọn family Timothy bá jẹ́, ebi ń pè yà ń jẹ́ wọ́n wọn yó ewo, ṣùgbọ́n wọ́n fi ara balẹ̀, wọ́n mú ìyàwó yẹn mọ́ra, wọ́n dẹ̀ jọ rójú tú ọ̀rọ̀. Ká máa rojọ́ 1970 pé ìyàwó yẹn ti ṣàwọ́rí ẹ̀, wọ́n á bára wọn jà, wọn ò ní rójú tú ọ̀rọ̀ tán rí. And the family is doing well now. Èyí wá dé, ẹ wá ń ṣe bálabọ̀ ọmọ tẹ́ ti sí ń jọ́ kejì, tẹ́ ti fi gbọ̀gbọ́n ra sí fáwọn lè jẹ́ pé high blood pressure tó ní, tó jẹ́ pé nọ́ọ̀sì tí wọ́n pè kò check BP yẹn kàn fún lábẹ́rẹ́ ló fi wọ coma. Who knows? Èèyàn lè wọ coma fún 3 days tó dẹ̀ máa jí padà.
Eh, we want our
Ẹ gbé e lọ sí ẹtú sí ẹtú rest lab. So ẹni tó gbé polájà ò jalè, ẹni tó bá lọ́wọ́ ẹ̀ ló gángan ló le. Tó bá fẹ́ rojọ́ yẹn kan, àwọn family yẹn gbé kọ́kọ́ tí gbogbo ọmọ gbàgbà pé ọmọ kúta ẹ̀ lọ sí police station, ẹ̀ report, ẹ̀ ṣe wàhálà, ẹ̀ ké lórí social media, ẹ̀ ti sín. Ìjọba wa wú jáde tán, ẹ wá ń ṣàtàmọ́ àtàmọ́, ẹ wá ẹ̀ṣẹ̀ wá rántí pé ọmọ tíyàwó gbé dání, ọmọ tẹ́ ẹjọ́ ṣe kó mọ, ọmọ tó ti ń bá yín gbé, ẹ̀ṣẹ̀ wá mọ̀ pé ọmọ kan ṣe gbá kan, ọmọ kan ṣe gbá kan, ìyàwó ó ṣe ẹran mẹ́ta, ó fẹ́ nìkan lẹ́ran, kò fẹ́ nìkan lẹ́ran, ṣé yẹn ló ń bá wọn sọ ni? So ẹ jọ̀ọ́, àrọ̀ wá, ẹ fi Bọ́sẹ̀dé Àṣànálẹ̀ bí àǹtí ẹ̀ bá àǹtí ẹ̀ ṣe máa ń pè wọ́n, jẹ́ kó lọ ni wọ́n fẹ́ẹ́ jẹ́ kó padà nígbò bá yá owó tán fún wọn fẹ́ẹ́ tán.
Una best friend now don turn to enemy now.
Nǹkan bá fẹ́ sọ kan sọ kan, jẹ́ ká gbọ́.
Hey, this life no balance o.
Àṣírí tó bá wà bẹ́ẹ̀ kan jẹ́ ká gbọ́.
This life no your balance at all.
Àṣírí tó bá wà bẹ́ẹ̀, ẹ rí i pé Blessing dákẹ́, Blessing ò sọ̀rọ̀. Blessing ò grant traffic, kò bẹ́ anybody sọ̀rọ̀. Ọmọ yẹn náà mọ̀ pé àárín family tọ́lọ́run dá wọn sí, àárín family burúkú ni. Àwọn family elébi, àwọn tó ta ògo ayé wọn dànù torí àtẹnujẹ, àwọn tó ta ògo ayé wọn dànù torí àtẹnujẹ.
Mama Mohbad, you no see now. If you no you follow this
Ọmọ kan ṣoṣo tó ń bọ́ yín nínú family òkú mọ́ yín lọ́wọ́. Instead kẹ́ mójútó àwọn tó kú kí kankan má ṣe wọ́n, ẹ̀ wá ń bá bálabàlá ká ẹ̀ ń torí owó oúnjẹ lóṣù. Ṣé tọmọ wọn ò bá kú, wọn ní jẹun, wọn ní survive? Ṣé bọ́sẹ̀ ò ní ṣiṣẹ́, kò ní tajà kó tọ́jú àwọn ọmọ?
Kò ní ṣiṣẹ́ because ọmọ ẹ máa fún lówó.
Tọmọ ẹ̀ bá kú tó ti wá òkú ọmọ ẹ̀ wá jáwó fún jàyè ẹ̀ lọ. Ah, shameless woman.
Na she born her pikin. Why una dey cover am before? Why una cover her before?
Ẹ má bínú. Àṣàkẹ́ àti Òòṣà, àwọn pípì má ti ń drag Ìyábọ̀ Òjó. Kí ló tún ṣe? Wọ́n ló tún ṣe. Kí ni Ìyábọ̀ Òjó Kí ni Ìyábọ̀ Òjó ṣe?
Ó sún wa o.
Okay, wetin Mama Mohbad do?
Àwọn ló ń drag ẹ o.
Adéníkẹ́ wà online sí.
Wọ́n ń drag ẹ̀ gidi ni.
Wetin Mama Mohbad do?
Adéníkẹ́ ń drag Ìyábọ̀ Òjó pé Ìyábọ̀ Òjó ṣekúṣẹyẹ. Kí ni? That is why I was saying this lady should not come on that platform yesterday.
Okay.
Ṣé kí n play fún yín? Olórí burúkú ládéníkẹ́ o.
Play it, let us know.
Ẹ jẹ́ kí n fún Bab Solo láyè àti Crush Queen náà. Ẹ ká sọ náà. Ah, no, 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 no.
Happy Sunday, sister. In the midst of the water, water, you are still beautiful.
Where are we going?
I said happy Sunday.
Ó ń gbọ́ mi.
Happy Sunday. In the midst of the water, water, Sister Nike, you are still beautiful.
Ṣé ń gbọ́ mi?
Water, water.
Èmi ò máa ní tẹ̀yàn ro, ó ní orí goat meat ni mo ti jẹ́ nígbà ìlọ́sẹ̀ yìí tó bẹ̀rẹ̀ lórí live mo ti jẹ́.
You will DHL your jewelry from the island to UK for me.
Mo ti rà last year, Dubai mo ti rà.
Oh sweet, oh sweet, sister, you sweet, you sweet, you sweet, you sweet.
Mo kàn kó gbogbo ẹ̀ sínú ilé iṣẹ́ tó bá Ẹ ṣe mà. Bá sọ̀rọ̀, ó yá, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ sà. Ṣé wọ́n rí ìwò ọjà yẹn ti di dandan?
Happy Sunday. Happy Sunday.
Same to you, sir. À ń gbọ́ yín sà. Crush kò rẹ́ sọ̀rọ̀ mà, ó dà pé network o.
Happy Sunday, Auntie. Happy Sunday to all commenters.
Mo kí yín o, a kú ọ̀rọ̀ ọmọ, gbogbo wa la kúkú máa jèrè àwọn ọmọ wa lórúkọ Jésù. Gbogbo ìrìn àjò ọdún kan yìí àní lọ, kò ní lọ lásán lórúkọ Jésù. Ọ̀rọ̀ á pé wa lérè lórúkọ Jésù. Àdàbí tá a bá fi tinútinú ṣe lókù. Ṣùgbọ́n tá a fi tinútinú ṣe, ọ̀run máa dìde, ó máa kọjú sí wọn, máa ṣe wá lóore. Bàbá ṣe ń kọ́, ó máa fú. Bàbá ṣe ń sa, ó máa gbẹ. Bàbá ṣe ń kọlẹ̀ kó àánú, àánú náà lérò gan, ọ̀run á gbé dìde sí wa lórúkọ Jésù. Gbogbo ẹni tó bá ní kí wọ́n máa gbà lórí social media yìí lórí ọ̀rọ̀ Mohbad, ilẹ̀ á lanu á gbé wọn mì lórúkọ Jésù. Wọ́n ti àkọ́bí ọmọ wọn di àbígbẹ̀yìn wọn máa tẹ̀lé lórúkọ Jésù.
Àmín Jésù. Àmín Jésù.
Ọ̀rọ̀ abiyamọ là ń ṣe lóko.
Àmín Jésù. Àmín. Àmín. God bless you, Auntie. No retreat, no surrender.
Amen.
Justice for Mohbad. No amount of bullying can keep us quiet. We have been bullied within our own camp. We have been insulted from outside camp.
You go cry tire.
But we stand gidigba, we go nowhere.
You go cry tire.
Auntie, well done. Like I said, in the midst of the water, water, you are still very, very beautiful. Well done.
Okwe beautiful. Na you ugly.
Auntie, The topic you brought today, honestly, is long overdue. And I thank you for being bold enough to start it. And I'm sure that every other host that sees reason in your line of argument will also pursue it. Èèyàn gbọ́dọ̀ fi argument yẹn lẹ̀ bẹ́ẹ̀ yẹn kó wà hanging. There are so many secrets, Auntie, and we all know. There are so many secrets surrounding the killing of Mohbad. We can't say the death. He was killed. We know Mohbad was killed. Who killed him? We don't know. But that is what we are all trying to unravel. And events in the last, let's say 2 weeks since Karimo came out, is trying to reveal those secrets, Auntie. Those secrets. Because these are people who were in one accord together. But now, kò s'accord mọ́, ìgboro ti dàrú, gbogbo ẹ ti fọ́nká. Okay, Auntie, can you believe that 2 days ago, we'll be welcoming Iya Mohbad? And let me say we will be welcoming Iya Mohbad.
Ah, I can't believe it o. Ṣé ẹ rí ọ̀rọ̀ gbogbo bọ́ọ̀lù wa ni?
Bẹ́ẹ̀ni, okay, can you imagine that in 48 hours away before? Can you imagine that Iya Mohbad will be raised, money will be raised for Iya Mohbad on Team Justice platform? Can you imagine in the last 48 hours before now that somebody within our camp will be calling Karimo sister?
So that means that they love what we were planning to do, but because it's not coming from their side, that is why they rejected it.
Auntie, please use the clap button for yourself. That is what we have been saying. Ẹ pàtẹ́wọ́ fúnra yín, auntie. Ìyẹn ló bá Team Justice jẹ́. They are so blind to the message. They are focusing on the messenger. Once they see that you are not part of them, they will stigmatize you, they will demonize you, and they will discard your message.
Comot for there,
Why are we here today? Ó yẹ kí gbogbo wa panupọ̀ ní ìṣọ̀kan. But what did they do? The enemy rose within our own camp, not outside.
Madam Abọ́sẹ̀dé, ìjọba ti ní jẹ́.
The enemy rose within our own camp and they started blogging.
Because of ìlara, ìlara Because
For nothing.
Ń pè mí, àdúrà tí ń pè mí, àdúrà tí ń pè mí. Hello, hello.
Adéláìdé, Gbogbo nǹkan tí mo sọ lórí platform Candy, ṣé irọ́ kan wà ń bẹ̀? Kò sí irọ́ ńbẹ̀.
Kò sí Rọ́ńbẹ́ náà.
Kò sí irọ́ ńbẹ̀, bó ṣe ń ṣe nìyẹn. Everybody tó bá sọ pé báyìí ni.
Ìyá Mohbad gbọ́ pé Saviour òun ní kó lọ fún.
Ẹni tó bá follow mi, ẹni tó bá follow mi, wọ́n á rí picture, wọ́n á mọ̀ pé mi ì lè parọ́. Màá yà mọ̀ káwọ́ sókè pé tó tọ́ ni o.
No, not my own platform. Ọ̀dọ̀ Pinky la wà níjọ́ yẹn, àbọ̀dọ̀ Bufex la wà níjọ́ yẹn.
No. Ó sọ ó sọ pé ah, ẹ pé wọn lè ti
Parọ́.
Kí lẹ wí?
Oníṣẹ́ gbé sójú ní pẹ̀lẹ́ pààrọ̀ ẹni ẹ tó bá rí picture
No, kí ni mo fẹ́ parọ́ fún?
No, nǹkan téèyàn bá ti jù lọ, èèyàn ti jù lọ nìyẹn.
Ẹ̀yàn máa rí mi pé ẹni tó bá pàdé mi lórí platform, wọ́n máa rí mi pé tó bá ti ṣẹ́ ní tẹsẹ̀kẹsẹ̀ ńbẹ̀ ni màá ti sọ. Mi ò ní gbé lọ nítorí mi ní jẹ́ kó jẹ́ kí n ní mi ní Mi gbọ́dọ̀ ní fibroid lórí ọ̀rọ̀ lọ́rọ̀ tó bá ṣe jẹ́ ẹsẹ̀kẹsẹ̀.
Ọgbà ní vitamin B.
Àwọn ọ̀rẹ́ mi mọ̀ mí.
Àwọn tí mo nǹkan tó jẹ́ kémi àti ẹ̀ jà nìyẹn, nǹkan tèmi àti ẹ̀ ṣe jà gangan nìyẹn. Mo
Èmi náà, kí ló fàjà wa?
Orúkọ mi bí bá ṣe ń dorúkọ bí bá mi láṣìírí.
Ẹ mọ̀ pọ́nà ló yọ nígbà yẹn, vitamin B.
Mo drag Ọlọ́run mọ̀ pé mo ò ní
Ah, dynamic, my darling sister.
Mi ò ní ìfun ẹ̀. Ọlọ́run mọ̀ pé mi ò ní ìfun ẹ̀. Ó mọ̀ pé mi ò ní ìfun ẹ̀, nítorí ẹ̀ mi ò bá ṣe ju, mi rò pé mo bá ṣe ju 3 weeks or one month lọ. Mi ò bá mi ò bá ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ta ló sọ fún mi gbà yẹn sẹ́? Ó lóun sọ fún Wùmí, òun sọ fún Wùmí pé tí Bọ́sẹ̀ tí òun sọ fún Bọ́sẹ̀ pé tí Wùmí ò bá ti fún ní information kankan,
Má bínú jàre, Adéláìdé, mi ò bá ṣe ju 3 weeks one month lọ.
Bọ́sẹ̀ náà má fún ọmọ yẹn information.
Mo mọ nǹkan kan ṣẹlẹ̀, mo kàn tẹ́sí lójú ni pé liars àlẹ́ mi ò ní gbàṣẹ. I choose my friends.
Ohun tó ti yà wèrè. Ebi nǹkan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ tèmi náà nìyẹn.
Àwọn ọ̀rẹ́ mi ò choose mi. I choose my friend. You don't just come to me kó má máa bá mi sọ ọ̀rọ̀ tó ń bá mi sọ. You don't do that.
Exactly, and you don't tell me what to do.
Má ṣe bẹ́ẹ̀. Má o ó máa sọ pé àpẹta mi bí ẹ ní sùúrù, òèrè orí yín katapọ́ọ̀tì ò lè wò. Tí mi ò bá gbé fún báyẹn, ó possible kó ti sweep èmi náà under the carpet nísìn. Máa wá máa mójú pamọ́, máa máa ṣe bálabàla bí owó tó
Kí lẹ̀ ń sọ yìí?
Ẹ̀yẹ́ kàn dín pé white ni.
ti ya. Bẹ́ẹ̀ máa máa tí bí owó tó ti ya náà, kò yẹ kó rí bẹ́ẹ̀. Nǹkan tí ọba ti jù lọ, èèyàn ti jù lọ nìyẹn.
Ẹni tó ti ń ṣe èrè.
Nǹkan tí ọba ti jù lọ, èèyàn ti jù lọ nìyẹn.
Èèyàn tó
Like I can boldly come out and say, okay, these are the things tó ṣẹlẹ̀ láàrin èmi àti liars.
Vitamin B. Ó tọ́ ni.
Yes, because mi ò ṣe burúkú kankan.
Ẹni tí ò gbádùn.
Èmi ò wá mọ̀, èmi bí tèmi gọ̀dé, èmi mọ̀ pé mi mọ̀ pé ó máa ń record èèyàn. Ó ti record, ó ti kó gbogbo ẹ̀ jọ. But God, as God will have it, mi ò ní sọ̀rọ̀ burúkú nípa àwọn mi because mi ò kò sẹ́ni body tó wá pè mí pé ẹ wá join Justice for Mohbad.
Ẹni tó ti ya wèrè.
Wọ́n ti fà mí létí títí títí, padà ń bẹ̀, padà ń bẹ̀, ṣùgbọ́n mi ò gbọ́. Ẹ̀hẹ́n, so mi wá fẹ́ kó wá jẹ́ pé wọ́n wá sọ pé àṣìbá ní kó padà ń bẹ̀, ò padà. So táwa máa padà ń bẹ̀, á jẹ́ pé justice ti tán, àwa ṣẹ̀ wá padà sẹ́yìn, àwa mímí kara wa, ah, Adéláìdé ṣe báyìí nígbà Justice for Mohbad, arẹ́rìn rẹ́rìn rẹ́rìn, ẹ̀hẹ́n, that would be a better thing. Ó ṣe pé irú wọn nísìnyí wọn ò lè jáde. You can imagine tó bá yẹ pé mo bá ṣe pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ báwọn Pínkì ṣe bá ṣe pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
Níbo ló ti fẹ́ jáde?
Ẹ̀hẹ́n. Ìgbà tó fi èmi lẹ̀ ló lọ bá àwọn Pínkì, ló sọ fún ọ pé ah, vitamin B ò ń ṣèyàn tó dáa, èèyàn burúkú ni kinní kan. Ókè, kí ni mo ṣe? Wọn ò rí sọ ṣé bẹ́ẹ̀ rọ́mọ yẹ́ ẹ̀ náà ń jọ yẹn náà. Abẹ́fẹ́ ń béèrè lọ́yẹ̀ pé kí ni vitamin B ṣé, ó ní wọn ò ṣe nǹkan kan, but ó fẹ́ gbèjà oníjà, ó fẹ́ gbèjà oníjà, ó fẹ́ gbèjà liars lọ́jọ́ yẹn. Òun lọ́mọ yẹn ṣe bẹ́ẹ̀, but mi ní ṣépè fúnra ọmọ yẹn because èpè tí ìjà èyí ti wà lórí ẹ̀, so you know.
Vitamin B.
So
Ṣẹ́ẹ̀ṣì wa ń bẹ̀.
Mo wà ń bí o.
Tí mísíkì bá ti ṣèranù lọ, tán bá ti rìn ẹsẹ̀ wọn lọ, tán bá ti lọ ṣe rádaràda, tí Sister Adéláìdé bá ti lè ta wọn báyìí, wọ́n máa tákù Sister Adéláìdé nínú group mi.
Èmi náà máa takù.
Olórí burúkú ọmọ.
Wọ́n máa dà.
A ní nǹkan tí mo tiẹ̀ ń sọ ni pé ìyá Mohbad, nígbà tí wọ́n ń sọ nǹkan kan, ó ò jáde náà, ó ò jáde kó wá sọ pé ah, liars, kó má tiẹ̀ wọ́wọ́ tó ń fún ẹ, kó ṣe máa sọ pé wọ́n máa fọmọ yẹn ṣe máa bẹ̀rẹ̀
Ọ̀rẹ́ mi.
Ẹ káàárọ̀, àǹtí mi.
Yá, báwo ni?
Mo máa gbọ́n kankan sí yìí.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn Adéníkẹ́ ń ṣe chat, wọ́n pèsè àǹbá, wọ́n láwọn dáwó fún ìyá Mohbad, fáwọn dáwó fún ìyá Mohbad ní ọ̀dọ̀ àwọn.
Jésù, ìyẹn lọ́jọ́ wo?
Adéníkẹ́ ṣe chat sí ẹgbẹ́ sí. Wọ́n láwọn àwọn ìgbà tó ń lè sọ fún ìyá Mohbad lọ́dọ̀ àwọn. Ó ti parí.
Olójú panadà náà, ìyẹn náà ó ní ẹ vitamin B ẹnu ẹ ti mú jù, ó dá bẹ́ẹ̀ ni mi ṣe mú yẹn.
Justice ti parí. Ó ní kálukú máa lọ́lé.
Justice ti tọ́ka máa lọ lé wa, ṣe bí mo sọ níjẹta, ẹ̀ ń fi mí ṣe yẹ̀yẹ́.
Ó yá, fúndìí èyí, èmi gan fẹ́ ṣe nǹkan kan tí ó wà sọ́ọ̀kì anybody. Mò ń bọ̀ o, ẹ ṣe sùúrù, ẹ dúró.
Kí ló ní tọ́ ṣe? Kí ló ní tọ́
Mò ń bọ̀, ẹ dúró, ẹ dúró.
Wọ́n fẹ́ pè orin Àdìgún, wọ́n fẹ́ pè orin Àdìgún.
Èyí gangan ni wọ́n pè ní sanuslaud. Mò ń bọ̀.
Ó ṣàánú ìyá Yorùbá rí tó ṣáná sí láòdù lánàá, ẹnu ẹ bù lánàá, ẹnu ẹ gbóná.
No, ẹ dúró, ó ní nǹkan kan tẹ́mi gan fẹ́ wá ṣe.
Àmọ́ wọn pé kò ló làwọn fẹ́ gbé.
Ẹ dúró, no, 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 ẹ dúró, ẹ dúró, ó ní nǹkan tẹ́mi gan fẹ́ ṣe, mò ń bọ̀. Yóò sọ́ọ̀kì gbogbo yín gan, mò ń bọ̀. Tébé olóògbé àwòrán ní bọ́sẹ̀, ṣèbí nǹkan tí gbogbo yín fẹ́ ká ṣe nìyẹn, kò sí.
Lárìnká, lárìnká tẹ̀ ní Sister Adéláìdé, wọ́n bá ní ọ̀gá lárìnká.
Ẹ má bọ́lẹ̀ ló
Àkáǹtì mi wà lọ́dọ̀ òòṣà, wọ́n lè pè mí kí n gbẹ́nu sí mic.
Ẹ má bẹ̀rù. Ẹ má ayé mi ibo lẹ̀ ń sá lọ nígbà mo sọ pé mo
Vitamin B wà lọ́dọ̀ òòṣà.
No, chat yẹn ló ń play.
fẹ́
Chat yẹn ni ó ń play lọ́dọ̀ ìṣàlọ́wọ́. Chat yẹn àríkì yẹn ló ń play.
Tí kò ṣe ń fún yín ní.
Ó pẹ́ nínú Ṣọlá ni mo ṣe wò pé kí ló tádé, kí ló ń ṣẹlẹ̀ ń bí Tádéláìdé wà, jẹ́ ń wá lọ wò ó wá, òun mo ṣe wá bí.
Ẹ dúró ná, ẹ dúró ná, vitamin B bó lẹ̀ sá lọ ṣe bó lọ́wọ́ yín ní fóònù méjèèjì wà.
Ẹ ṣe gan.
Mo mọ̀ èèyàn tí mo ní, mo mọ̀ pé oyin àdìgún lọ́fẹ́ pè.
Mo ṣe pé àwọn pa àgbèsí báwo, I had to negotiate to 50p. So now that she hears me talking on your platform, inú ẹ ti ń dùn, 50p ti dún. Ó ti sọ fún mi láàárọ̀ yìí, "Mummy, you are owing me £2.50." Mo ní báwo, wọ́n bẹ̀rẹ̀ sí ní kà your papariano. Mo ní ó tiẹ̀ ń gbọ́ your Aries, your Adenike, your this. Ó ti wọ́n £2.50 fún mi báyìí.
Ó ti rí eléyìí, ẹ̀rọ eléyìí tó wá bá mi ń sẹ́wọ̀n nǹkan tó ṣe.
Wọ́n lẹ̀ thank God tó sọ pé dọ́tà.
Tí mo sọ pé nù mí ṣe ìyá gbé ọmọ gbé. Kò tó ló ti gbé mo
Á bá ọmọ ẹ̀ káàánú nílé ọkọ, ẹ má wọrí.
Wọ́n ti bàbá náà fún òun. Wọ́n mọ àwọn ọmọ yẹn mọ bá ṣe mú wa. Wọ́n mọ this is what
Wọ́n láwọn ẹlẹ́sìn, àwọn aláwọ̀ ẹlẹ́sìn, àwọn ẹlẹ́sìn.
Gbogbo ẹ̀ yẹ́sì ni. Ṣé ọ̀rọ̀ Mohbad ṣe ó ṣe ń jẹ́ kíkà máa dá sí? Kó má sí
Àjọbí, we are happy now, yes.
Good bargain.
And they are happy. Hello, good, good radiance for bad rubbish.
We are happy. Mama Mohbad is back to us.
Kò sẹ́ni tí ò mọ̀.
We are very, very happy. Mama Mohbad, come and tell us so. Wunmi people don dey bully you.
King White, ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o. Ṣùgbọ́n tí ìdájọ́ Ọlọ́run bá máa dé lórí yín ní orúkọ Jésù, ìdájọ́ Ọlọ́run kò ní pamọ́ jẹ yín níyà. Gbangba báyìí ló máa hàn sí, ní kedere báyìí ló máa hàn sí. But kí ló dé? Wọ́n fẹ́ kọ́ ní.
Ẹsẹ̀ lánàá láṣìírí ti tú, my sister, sorry to stop you. Ẹsẹ̀kẹsẹ̀ lánàá láṣìírí ti tú nà. Tó ń parọ́ pé ìyàwó ẹ̀ kọ́ ló pè. Kò pé 3 minutes. Ah, go on jare, my sister.
Òun náà ni mò ń sọ. Àfi tó bá jẹ́ pé kò ń ṣe Ọlọ́run tó wà lókè ni à ń ké pè ní.
Wetin una dey hide?
I will still keep saying it. I will keep saying it. Ọlọ́run has promised to be the husband of the widow. Yes, I'll keep saying it, my daughter. He has promised to be the husband of the widow. He has promised to be the father of the fatherless. Àpáta ni Wùnmí àti Liam. Tẹ bá sọrí kan, wọ́n á lọ̀ yín. Tó bá ṣubú lù yín, tó bá ṣubú lù yín, wọ́n á lọ̀ yín lúlú. Ẹ túbọ̀ máa gbìmọ̀. Ẹ ṣe ń gbìmọ̀ lọ́lọ́run ṣe ń da ìgbìmọ̀ yín, lọ́lọ́run ṣe ń da ìgbìmọ̀ yín rú. It's okay, it's okay, it's okay. Yes, you are. Bẹ́ẹ̀ ṣe ń gbìmọ̀ lọ́lọ́run ṣe ń da ìgbìmọ̀ yín ló ṣe ń dàrú. Táwa ọba bẹ̀ ló máa jẹ́ láàrin yín. Èdè àìyedè Ọlọ́run àárín yóò ní tòrò. Ẹ máa gbóògùn jẹ fún ara yín ni. Ọmọwùnmí jàre, Àjọkẹ́ mi. Sórí, the Lord is your strength. I want you to hold on to God. Hmm? I know you've not left him. I want you to hold tight onto God. I am angry in my spirit, and it's an holy anger. I want you to hold on to God. Okay, darling? God will see you through. The Bible said 1,000 shall fall on your right and 10,000 on your left. Nothing by any means come near you. Wunmi, I want you to keep holding on to the word of God. See, at this stage, you don't even know who to trust anymore. If Iya Mohbad can come out and say what she has said yesterday, if she can come out to say it, at this stage, Wunmi, hold, see, let God be your anchor. Hold on to him steadfastly. He will not leave you. He will not forsake you. He has never left you. God will keep upholding you. See, Wunmi, you will come out. Ṣé o rántí wípé ọkọ ẹ lọ sí church, lọ give testimony? Bí testimony ẹ ṣe máa loud nìyẹn, Wunmi. Hold on to God steadfastly. Olórí burúkú ló gbangba àwọn wèrè yìí, àwọn tó rò pé ó fẹ̀yìntì, àṣé ìṣó lọ́dìmú. Ẹ́ bí King White ṣe ń bọ́ síwájú tó ń bọ́ sẹ́yìn, ṣé ìyàwó wọn ó lè lọ camp ti mọ̀ ẹ̀ Kàrímọ́ tó wà against ẹ? Gùrẹ́sì sọ níjọ́ kìíní àná, òun ní nọ́mbà King White because ẹ̀gbọ́n òun àti King White wọ́n jọ ń ṣe politics àbí wọ́n jọ ń ṣe whatever. Eh? Of all the persons, this is King White that I feel, oh, is actually truly fighting for you. Is actually by you. Is actually by you. Ọmọwùnmí,
Ọlọ́run á túbọ̀ bá mi uphold ẹ̀. Ìwọ ṣáà jókòó, máa mú wà lórí ọ̀rọ̀ wọn. Má lose guard o, má lose guard, because àwọn tá ti rò wípé they are for you, àṣé they are working against you. Má lose guard, Ọmọ́wùnmí o. Tó bá ti ń sọ̀rọ̀ ẹ, tó bá ti ń sọ 10 ọ̀rọ̀ fáwọn èèyàn tẹ́lẹ̀, Ọmọ́wùnmí, lọ bá mirror ẹ, talk to yourself. Tó ń gbọ́ mi? Tó bá ti ń sọ 10 ọ̀rọ̀ fún yàn, jọ reduce ẹ̀ sí half. Má tiẹ̀ jẹ́ kó pé one, because at this stage you don't know who is who. You don't know who is for you. You don't know who is against you. You don't know who they planted to monitor you. But nǹkan kan tí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ni wípé nínú gbogbo chachacha chachacha chachacha, nobody can come out to say, "Yes, I have the evidence. I have the evidence pé Wùmí ló pa Mohbad." Kò sí. Thank God for that. Ẹ Wùmí, tí ìyá Mohbad bá sọ̀rọ̀, ayé àbàjẹ́. Ìyá Mohbad ti sọ̀rọ̀ ntí, kí ló tún kù? Kí ló tún fẹ́ sọ lọ́rọ̀? Kí ló tún fẹ́ sọ lọ́rọ̀? Kò sọ̀rọ̀ mọ́ lẹ́nu wọn. Ẹ tí bá sọ̀rọ̀, tí bá wá sẹ́kọ̀ọ́ ìgbà kan, I can go to the court. Òun ló ti pàrọ̀ dáńsì, kò lọ́rọ̀. Nobody has an evidence. Ah, Lekki transformer ni, Àṣànà Lekki ni. There is nobody. After all, if you are 24, 25, ayé ìgbà tí Ọbásanjọ́ dé tó di president ṣáà lọ bí ẹ. Ọbásanjọ́ ṣáà ló gbé telecommunications wọ Nàìjíríà, òun ló gbé internet wọ Nàìjíríà. Fídíò ṣáà ti máa bí fóònù ti wà gbà, internet ti wà, bó tiẹ̀ ṣe pé common àbí kò sí. No, not one single picture of you and some other guy, not one single picture. And this olórí burúkú people will still come out and say, "Ah, Lekki transformer ni." Let one guy come out to say, "Ah, kí ni Wùmí wo ni Wùmí tó yẹ pé mo fi ṣàbàṣà ni." Not one person in all of these accusations. Ẹ aṣẹ́wó ni, àṣànà ni, igbá kan àwo kan ni. Not one person has come out to say, "Oh, I have a picture." Ṣe bó ní platform yìí nìyẹn kan ti wá sọ pa ọmọ ẹ Karimo àti bọ̀dà Taofik, àbí? And she actually confirmed it. Let one person come out, àbí kí ọkọ sọ pé, "Ah, pàdé mi ló fẹ́ wù mí o." Not one person has come out to say, "Èmi mò ń date Wùmí kí mo bá tó bẹ́ẹ̀ sí ní máa fẹ́." Not one person, not one picture ti jáde láti sọ wípé, "Ah, èmi mò ń fẹ́ Ọmọ́wùmí." Like I said, if you feel that, "Oh, I have something I want to say, my heart is heavy," go to your mirror and talk to your mirror. Talk to yourself. Ẹlẹ́dàá ẹ̀ kò bá ẹlẹ́dàá ẹ̀ sọ̀rọ̀, because if ìyá mọ̀ ẹ, mo dúró tì í, mo dúró tì í gbà tọkọ ẹ̀ kú, ó bá má dúró tì í, ṣó dúró tì í truly, truly and truly ni? Ṣebí property ló dúró tì, because o mọ̀ wípé Wunmi is the heir to Mohbad's property, Liam is the heir to Mohbad's property. Ìwọ sáré, o sáré ṣe wise decision, o sáré dúró tì wọ́n. All of us were here supporting you that there must have been a reason for you to have left your children with your husband for those 10 years. We were saying, "Oh, Josie, pẹ̀lú Josie oníwà burúkú yìí," not knowing that ẹ̀yin gan ẹ terrible ju Josie lọ. Ẹ̀yin gan ẹ burú ju Josie lọ. Josie ló kàn jáde.
Ó fẹ́ ta property ọmọ ẹ, ó fẹ́ kó lọ sílé ọkọ tó fi sílẹ̀. Kò tí ẹ̀ tí ìfọkọ yẹn lè tún padà lọ síbẹ̀. Kì í ṣe kó fi lè ń padà lọ. Ó lè lójú kòkòrò.
Josie ló lè, Josie ló lè, ó sáré lọ sílé, ó lọ mú chain. You meanwhile, ẹ̀yin ẹ sẹ́ńpẹ́ síbẹ̀. You knew what you were doing. You knew what you were up to. Gbogbo ayé, Josie ó fi wà hàn sí gbogbo ayé. Everybody bẹ́ẹ̀ sì ní bú Josie. We were praising you. Ṣebí mummy Mohbad ni. Àṣé green snake under the green grass nìyí. It's the audacity for you to come out. It's the audacity for you to come out yesterday, to come and be saying so many things. It's the audacity for me.
So mother-in-law cannot quote daughter-in-law now.
Meanwhile, you didn't come out to say anything.
Mother-in-law cannot quote daughter-in-law now.
Not to drag you. What stops you from calling Wunmi on the phone and saying, "Wunmi, Mi ò like nǹkan tó ń trend yìí. There is a way. After all, nígbà tí Kẹ̀rímọ́, nígbà tó sọ pé ẹ Mohbad fún mi lẹ́sìdì, she came out to debunk it. She came out publicly. You think if you had called Wunmi, your daughter, privately and say, "Ọmọ Wunmi, mi ò like nǹkan tó ń sọ lórí internet," you think she would have come out to post something on her page to say, "Oh, my mother-in-law didn't do that"?
You know how many times she have been asking Wunmi? You know how many times?
You feel she wouldn't have done it?
All you people do is Wunmi, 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 Wunmi.
Now, you have only expanded, you have only compounded the problem. You want to have a say. Kọ́ lè máa sọ pé, "Ah, ìyá Mohbad ń jẹ̀yà." Ọjọ́ ìlẹ̀ ti bẹ̀ sí ń dáwó fún yín. Just like Mr. Olúwatósìn sọ, ẹni celebrity ọ̀sán gangan lórí ikú ọmọ yín. Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ fi ikú ọmọ, má jẹ́ kí n fi lókìkí.
Ẹgbẹ́nu ẹ̀ sọ.
Má jẹ́ kí n fọwọ́ mi gbọ́mọ sí. We're all busy praying for you. If anything happens, we will come out and we'll pray for you. Ah, mommy Mo, mommy Mo, all of us were here when we celebrated your birthday, when your 50th birthday. Did you come out to say, "Ah, thank you for all what you've done for me"? No. You came out to say, "Eh, àdàbí àdá, ilẹ̀ àbíẹ́, ìtanilẹ̀ ń bí, tanilẹ̀ níbi, tanilẹ̀ fẹ́ bí, àti bọ́sẹ̀ yìí nílẹ̀ máa bí."
Ẹ̀yin Ìwọ ni ìwọ tó ń sọ̀rọ̀.
Àdàbí tó bá yẹ wípé after all, from the videos, from the pictures that Mama Sita brought out, we saw it much. We saw the pictures that you liars, liars don't last, and Mama Sita, the three of you was between the three of you. How did it come out? But Ọlọ́run tó fẹ́ bí yín, òun náà ló jẹ́ káṣírí yín tú.
Why do you So much?
Àṣírí yóò dẹ̀ ní bò.
Why? What's so special about
Orí íńtánẹ́ẹ̀tì yìí lẹ́wà táwọn olórí burúkú Westo yẹn tó sọ pé bàbá ń bá Blessing sùn. Did you come out to debunk that? No. Àbí you didn't hear about it? Gbàtọ́ dọ̀rọ̀ property ẹ̀ fò bọ́sà gànà bẹ́ẹ̀ pé wọ́n ṣílẹ̀kùn yín lẹ̀. Àwọn tó ń tì yín lẹ́yìn gbogbo wọn ní píkẹ́ bọ́sà, ẹ̀yin náà fò bọ́sà. The only time that you came out was when they posted your video, your house. Wọ́n gba gbogbo ọmọ Nàìjíríà ìgbà mí. That was the only time you came out there you came out to cry. Wọ́n sọ pé ọmọ yín Àdúrà ó ń jalè, wọ́n fẹ́ sun táyà sí lọ́rùn. Did you come out to see anything? No, you didn't come out. You kept quiet.
The mother-in-law cannot talk to daughter-in-law again. What a France. What a France.
You kept quiet, you didn't say nothing.
That just met them 11 months ago.
You're not coming out to now debunk something, properties, which you know in your heart of hearts it was true.
Why would she debunk it? It's not her son. Is she not the one that gave birth to the boy?
It's true.
Whether good or bad.
Ẹ túbọ̀ múra sí, ṣe ti gbọ́? Ẹ túbọ̀ múra sí. Ṣùgbọ́n àdàbí á bí yín, àdàbí tẹ pé yóò máa bí yín.
Ó máa bí yín, màtá.
Àdàbí á bí yín.
Á bí àmọ́ yín.
Ọlọ́run àtúbọ̀ máa gbéhùn mi lékè gbogbo yín. Ẹ ń sọ pé ẹ má jẹ́ kí n dà ẹ dá àná, kí lẹ ṣe? Ṣé ẹ̀dá lẹ fi jáde lẹ wá ṣépè? Tẹ bá tún máa dà ńkọ́, ẹ máa ní pé kí wọ́n mú lọ sí prison kan lọ pa, àbí ẹ máa ní kọ́ lọ fẹ̀yìn ẹ̀ tí kọ́ lọ fẹ̀yìn ẹ̀ kàǹgbà kọ́ padànù.
Wetin happen to pikin?
Nígbà tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ kẹ̀yìn sí, ẹ fẹ́ kẹ̀yìn sí, èyí tẹ́ ṣe ń sìn kan ṣé wájú lẹ́kọ̀ọ́ sí abẹ́sùnlé lórí ni ẹ̀yin àgbà rádaràda òṣì yìí.
Why una dey side them? Wetin happen to Mohbad?
Tójú òtí yín, ẹ bá ìyàwó ọmọ yín jà lórí ogún.
You are crying for Wunmi.
Ẹ jókòó síbẹ̀ tó ń sọ wípé ẹ ó yẹ kí Wùmí máa fún yín lówó, owó oúnjẹ orí ẹ kó máa fún yín. Ṣápá yín rọ nàbẹ́sẹ̀ yín ló rọ.
Because if pikin money dey with Wunmi. If pikin money dey with Wunmi.
Ṣápá yín ló rọ nàbẹ́sẹ̀ yín ló rọ. Ẹ̀yin náà lè ṣiṣẹ́ ni, abẹ́dàgbàjú ẹni tó ń ṣiṣẹ́ lọ ni.
Na your ẹsẹ̀ rọ. She ask una money.
Ẹ̀yin náà ti retire, ọmọ yín ti kú, ẹ ti retire.
She ask una money, no be una be dey bribe the woman.
Àbí kò ṣe bẹ́ẹ̀? Ṣé ti wọ menopause ni? Tẹ bá tiẹ̀ wọ menopause kan yẹn ní pé kẹ́ má lè ṣiṣẹ́ ni.
People that were bribing her. Did she ask you that you gave her that 30 million?
Ẹ ń ṣe láńgbáláńgbá kiri, wọ́n bá yín sọ ilé ẹ̀fẹ̀ gbọ́. Ẹ múra sí i.
She should not come out.
Káníjà ẹ máa jẹ. Wùnmí jókòó tí nǹkan òkè o, I don't want anything o. Ẹ rò pé tó bá ṣe tọ́lá yín ni ẹ fi pé Wùnmí ò mọ̀, she does not know what else to do ni. Wọ́n jókòó olùṣe àwọn wèrè kan sọ fún yín pé ó yẹ kí Wùnmí máa fún yín lówó oúnjẹ, fún yín lówó oúnjẹ àgbọ̀ tó nǹkan ṣiṣẹ́ bí tóun wà kó ṣe orí olórí ẹsẹ̀ lẹ́sẹ̀ lòun gan fi ń jẹun ni.
Mohbad money dey with her, àwọn lò ṣì.
Ṣé bẹ́ẹ̀ náà ní àwọn kámpù, ṣé bẹ́ẹ̀ náà ní àwọn ará UK lọ́dọ̀ yín?
Single mother is
Àwọn ará UK yóò gbọ́dọ̀ mú yín, wọ́n gbọ́dọ̀ mú yín lọ sí UK ni. Tẹ́ bá wà ní UK, tẹ́ ẹ̀ bá wà òkè ẹ̀dẹ̀ padà sí Nàìjíríà.
Okay, now you come dey okay for where you dey.
Èyí aláìní tìjú, ó ṣe àgbàyà burúkú yìí. Ẹ máa máa ẹ máa ẹ máa ẹ máa ẹ máa máa sunkún, ẹ máa máa sunkún, ẹ máa máa sunkún, ẹ máa máa sunkún, ẹ máa máa ṣe bí ẹ máa máa ṣojú àánú wèrè kan. Àṣẹ tó wà, oró tó wà ní igan ju tejò lọ. Ẹ túbọ̀ múra sí i. Nǹkan kò gbọ́dọ̀ ṣáà ṣe Wùmí àti Liam. Òmòjà yín tán yẹn. Nǹkan kò àjẹbẹ́ àwọn abiyamọ ayé wọn kẹ̀yìn sí, àwọn abiyamọ ọ̀run gan kẹ̀yìn sí yín. Nǹkan kò gbọ́dọ̀ ṣe Wùmí àti Liam. Tó bá mọ bí tẹ́tí lọ́rùn rojọ́ olórí burúkú kiri, tẹ́ ẹ̀ ń tẹnu bọlẹ̀ kiri.
Gbogbo yìí tó ń side Wùmí. Everything wey Wùmí dey do,
Ìyábọ̀ Òjó said you don't have right to bully her. Ta lẹ̀yin bá sọ̀rọ̀? Ṣé èmi lẹ̀ ń bá sọ̀rọ̀? Ṣé Wùmí ló ń bá sọ̀rọ̀ àbí kí ni? Kí làṣọ Gùrẹ́sì ẹnu Gùrẹ́sì ló sọ nígbà tí bàbá lọ sí Àbújá pé òun pe ìyá Mohbad, ìyá Mohbad gbé fóònù. Kí ni assurance wípé these people are not planning something against the poor widow at the back?
The widow. Is she married? The poor baby mama widow.
Ẹ lè ṣe síbi, ẹ lè ṣe sọ́hun náà.
The poor baby mama
Ẹ lè ṣe síbi, ẹ lè ṣe sọ́hun. You cannot stand in both ways. It's either you are for justice or you're against justice. And sometimes if Baba Mohbad ò fẹ́ justice, property ló ń lé kiri. My son, my son, my son buy cloth for me. I wear my son cloth. And my son ṣe gbá, my son ṣàwo, kò fún mi ní 500,000 rí. Èyí sọ pé òun fẹ́ fún ìyá ẹ̀ lówó. All of you are just ẹ kó ṣì dànù, ẹ kó wèrè dànù, ẹ kó rí burúkú lọ sí igbó. Tó bá pé secret tó wà lọ́wọ́ yìí ni pé Wùnmí ló pa Mohbad, ẹ gbé secret náà jáde, kí lẹ̀ ń bò fún? Ẹ gbé jáde, let us, ẹ jẹ́ kó wọ́n ti gbogbo ara yín pé à, okay o, Wùnmí ló pa Mohbad, and everybody will rest. Everybody will rest. Ẹ kàn ń ṣe pity party. Gbogbo àwọn tó ń dáwọ́ fún yín, ṣé gbogbo ọdún náà láti jẹun kánú ni?
Tó gbé mẹ́gbẹ́ wá.
Ṣé gbogbo wa náà láti jẹun kánú ni? Wọ́n ń ṣàánú ya ọmọ ikú, ọmọ ológo ni, ọmọ iṣẹ́, ọmọ ṣáprápra ni, ọmọ ṣáprópà ni, gbogbo wa ń ṣe kirikiri. Ah ah. Ẹ dẹ̀ fara burúkú balẹ̀. Tó bá pẹ́ ní secret pé láti ọjọ́ yìí sí by 2 weeks time, ó máa pé 1 year tí bàbá yìí kú. If you know you have the secret to, tẹ bá mọ̀ pé any secret tí nǹkan tó pa, bring it out and let's move on from there. Bring it out and let's go on from there. Why the bully? Why bullying the young lady? Why bullying her? Baba will come out from one angle, ẹ̀gbọ́n ẹ̀ jáde from another angle, ìyá jáde from another angle. Ah ah, eléyìí gan ló ń jẹ́ Kírísítẹ́nì, má ṣàfara o, àárín ọ̀tá ló wà. Kàrímọ́ ń ṣe tiẹ̀, Kàrímọ́ ń gbé personal beef pẹ̀lú ìyá ẹ̀, òfin ṣe.
Wọ́n ṣèjọ ẹjọba tọ pẹ́dà, àwọn wo ló lépè gidi lẹ́nu? Èèyàn tí ó bá lépè lẹ́nu kó bọ́lẹ̀ lọ́wọ́ tí mo wà yìí. Láti ògùnfe èpè gidi, ẹ bá mi bù lé èpè gidi. Tẹ bá tó wà pẹ́ ìlépè bọ́lẹ̀, ẹ jẹ́ kí n gbá wọn mi wọlé.
Èpè wà ńlẹ̀, èpè wà ńlẹ̀ tó pọ̀.
Ó yá, ó yá, ó yá, ó yá, bá mi máa bù fún báyẹn bó ṣe.
See her body dey pepper una.
Bí ẹni bọ́ síta níbi tí mo wà.
If Wunmi dey come here so close for Wunmi nko.
Àníṣe Ó ti pòfo títí tọmọtọmọ jẹ́ sáré bọ̀ tó wọn á ṣe nǹkan náà lẹ́nu. Mo bọ́ jẹ́ bọ́tà. Àwọn eléyìí ò ní gbọ́ nǹkan tí mo sọ.
Láti ògúnfe.
Láti ẹ jẹ́ àjọ fún pọ̀.
Kò ní yẹ Ó ní ṣoríire tó bá ń pín wá.
Láti
Una go there for that side. Useless people. Single mother by stupidity. Àwọn rádaràda. Let's listen to our people, jare.
Is a man that I have seen that is not going to compromise for anything.
Please, let's come back.
It's not like somebody who will, because of 1 naira. Baba Mohbad never even knew that Mohbad, his son, was as rich as this when this issue started, that he said he wants to get justice for his son. He never even knew that his son is worth 20 million naira. He never even came out to every other thing that is happening to Baba Mohbad is just a byproduct of whatever it is. Baba never knew that his son was as rich as what we are seeing today. He wasn't. Ṣẹ́ni tó fún bàbá ní 5,000 naira. How will, I mean 20,000 naira, how will his father ever know that his son is as rich as that? He never knew his son was as rich as that. Is it the person that he wanted to send 22 million naira to? The man never knew his son was as rich as that. But the man came out and said, "See, I want to get justice for my son." And for those people that have tried to put in his mouth, Baba, property ọmọ yín, wọ́n ta lé ọmọ yín, they are doing this, they are doing that. The man has always come out to say, see, property and whatever it is, is a part two of justice for Mohbad. But the primary or the main thing that I'm all out for is to get justice for my son. So there are some people, there are some folks, there are some individuals. I tag them irrelevant. Irrelevant. And that is what they will remain. And nobody is pampering everybody. And I need I say this that under justice for Mohbad, kò sẹ́ni kankan tó tẹ̀lé anybody wá. Nobody brought anybody into justice for Mohbad. Everybody came, we met ourselves. If my lifestyle suits your own, we go along the way. You see, when you come to TikTok, there is a red button you are going to see. The red button says follow. That red button goes a long way. That red button can save you a whole lot of stress on this justice for Mohbad. The red button that says follow, when you click it, it says following. The moment you like what each talk is doing, you click the red button, you say follow. But need I say this, the very day you see that the each talk is not making sense to you, go back and click that white button, it turns to red again. You don't see the each talk again. You don't see the each talk again. So for someone to have come out and say, Baba Mohbad is this, Baba Mohbad is that, hello, you're clicking the red button.
I don't know about those rádaràda people, those man people.
You are irrelevant.
Those Ogogoro people.
Irrelevant. And I want to say this just like I said earlier on. I'm not going to get angry. Nobody brought anybody into justice for Mohbad. A bára wa pàdé, lọ̀rọ̀ ara wa wọ̀. Mo rí ẹ tó give submission, nínú mi dùn. Níṣẹ́ la rí ẹ tó ń ṣe nǹkan, nínú wa dùn. Tó bá dọ̀la tí n bá bẹ̀rẹ̀ sí ní sọ language, if I begin to say another language that people, if I begin to say another language, the people who saw me that I made a particular submission and love me, if the submission that they are making again does not suit them, hello, I can't fight them to follow me. I can't fight them to follow me. So everybody in justice for Mohbad, any mind are in, have a mind of your own. Just have a mind of your own. Have the intellect, and I know you are intellectuals. Have a mind of your own that nobody can dictate to you. You see, one reason, one thing tí mo ṣe like everybody need justice for Mohbad ni pé once a submission is given, in the comment section there, you go to know say whether you dey make sense or you know they make sense. Because people are going to be telling you, hello, that is not it. We see what you're doing. We see what you're doing. You can play hanky panky on us. We see whatever it is that you're doing. So have a mind of your own. Eh? Baringama, Baringama. Have a mind of your own in this justice for Mohbad. Have a mind, because if you have a mind of your own, nobody can come and tell you any other thing. So I'm going to conclude by saying this, that Baba Mohbad that I know, Mr. Joseph Oluwabamiwo Aloba, if he was to have compromised, he would have gone the traditional way. But he stood on the ground of what he believes in. If he's to have compromised, he will have gone the other, collected the 2 million naira. If he has compromised, he would have collected another 4 million naira. If the man had compromised, he would have listened to the words of those that said, "Nǹkan tó wà ńlẹ̀ tó pín." To show you the man, to show you that this man is not all out for nǹkan tó wà ńlẹ̀. Nǹkan tó wà ńlẹ̀ is not his problem. That is what I have seen in this man. Nǹkan tó wà ńlẹ̀ is not his problem. In fact, nǹkan tó wà lọ́wọ́ òun tó òun jẹ. If not for the death of Mohbad, he will still be doing his carpentry work. And the day death comes, death is going to take him. So no individual, people who have not trained their own children want to come out and start training other people's children. TikTok láti pàdé, social media la wà. If we are according respect to ourselves, it's because we deem it fit and we saw that Mommy Rich Grace deserves to be respected because of the role and the kind of words that is coming out of her mouth and because of the stand from day one. But if you are feeling like whatever it is, ìgbéraga, òun ni ìgbéra ṣánlẹ̀. When you're thinking you are up there, God Himself, who does not share His glory with anybody, will bring you down. So Baba Mohbad is not a man to be tossed to and fro. He is not a man to be tossed to and fro, like you can just call him, Bamiwo, oya posta ko answer nsìn. No. Baba is not stupid. Baba ò gọ̀ bí afẹnuhọra.
Àwọn kan lè gọ̀, àwọn kan lè pera wọn lọ́mọ àìjọbẹ̀rin tó ń jọbẹ̀ àyà. Àwọn ọmọ ojú òlọ́lá rí tó pera wọn lọ́lá ní ọ̀nà àwọn ọmọ tí wọn ò rí platform rí tó fẹ́ sọ social media di presidential villa. So let's just take it one step at a time. We're gonna get there. We get there. Joseph Oluwabamiwo Aloba is not a man that I see that is gonna compromise. He's not gonna compromise because kò ní easy kó tọ́ ọmọ ẹ fún 26 years, wọ́n wá máa bẹ̀ ẹ́ ń pé ẹ jẹ́ kó lọ. Níbo ló ń lọ? Níbo ló ń lọ? Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. A fool or a wicked man will not, and naturally you don't have to do anything to a wicked man. Naturally he's wicked. Naturally he is wicked. So we're gonna mute my mic now. So on the case of maybe àwọn fẹ́ attach Mama Mohbad mọ́ ìyá Mohbad, God damn kẹ́ wọn láyé kájá fámú wọn. Anybody tó bá gbègbèsè náà, kájá fámú ẹ̀. Anybody ni. We are watching. We might not talk, we might not say anything, but we are watching and we are watching closely. And the one B, thank you so much. Thank you.
Sorry, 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 everyone. Torí to
Ẹ jẹ́ àsọ̀rọ̀.
Mama, ẹni sùúrù mà, mo ń bọ̀ mà, please. Nǹkan kan ló ṣẹlẹ̀ tí fi apologize lẹ́ẹ̀kan. On Baba Mohbad, I want to say something. Mummy Oye, Oyè Ọlọ́run, you are not here. Anybody that is bashing Baba and I come out like Andy said, tí mo ní orí Andy ṣé ò pé ni. Cause he said something at the other end. Wọ́n bash Baba and I said ṣé orí ò pé ni. I don't want anyone, please, anybody should not tell me not to use to say that. Ẹ lọ sọ fún Andy àtàwọn yẹn pé kó má bash bàbá. Ẹ bá wọn bíbẹ̀ máa ní kó má ká má sọ bẹ́ẹ̀. Mi ò ṣépè fún Andy náà. Mi tẹ̀ tí sọ̀rọ̀, mo ní ṣé kó jẹ́ kó rí ẹ̀ pé. Then which side are we now? Mo kàn rántí, ẹ má bínú, ìyá Ọlọ́run máa submit náà sí. So for me, when I'm bashing those anti-justice and those people that are causing attacking baba, mo máa ń ké tí n bá rántí bàbá yìí, mo máa ń ké tí n bá rí fọ́tò ẹ̀, like every other people too. If I'm bashing, tí bá dárúkọ aunty kéyìn màmá kankan má sọ nǹkan, this is me, it's me. Ẹ má sọ pé kí n má bu aunty àbí kí n má bu àwọn tó ń bu bàbá, please. Ẹ ṣe ẹ lọ bá wọn náà, kẹsàn fún wọn náà, ẹ ṣe stop wọn láti jọjọ ẹ. Double standards. God bless you.
Good morning.
Ẹ ṣe, àdúpẹ́. Mo kí gbogbo ilé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́.
Ẹ káàárọ̀.
Mommy Tola, please, after you alone, MLH, then you go on next, please.
I think I'm next. I think I'm next, right?
Ẹ ṣé, mo dúpẹ́.
No, MLH, after you alone, you go. Sorry. Sorry.
Okay, okay. All right. Thank you. No.
Thank you. Thank you so much.
Ẹ ṣé, mo dúpẹ́. Àdúrà wa gbà. Reason tí mo fi bọ́ sí sókè, tó bá jẹ́ pé bí ara mi ṣe bó ṣe ń gbóná nígbà yẹn ló kàn mí ni. Mi mọ nǹkan tí mi bá sọ, ṣùgbọ́n Ọlọ́run mọ bó ṣe ń ṣiṣẹ́. Ó jẹ́ ká rí àwọn tí ó fẹ́ sọ nǹkan tí mo fẹ́ sọ, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ sẹ́yìn. Àgàgà woman tí wọ́n sọ̀rọ̀ tó ń pààyàn lẹ́rìn yẹn, tí yín ò ní bàjẹ́, ẹ̀yin lẹ jẹ́ kára mi wálẹ̀. Torí pé kí ni voice note tí tẹ play yẹn, tí Andy yẹn, ó dàbíi pé obìnrin ló ń bá wí, torí mo gbọ́ ṣì. Èmi ìbáríkà ìjọ torí ọ̀n tán ṣẹ̀ṣẹ̀ dé, ẹ bá wa tún tún play, bóyá ṣì ló ń bá wí tí ò kì í ṣe yìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mi ò pàṣẹ fún yín.
Ẹ má bínú mà, ó máa ń ṣàbọ̀ mi.
Toyin Peperepe, are you there?
Ó máa ń ṣàbọ̀ mi. Bàbá ló bá ló kàn, ó máa ń gbé fúnra wọn reasonable reason.
No, GB, no, no, Beko.
Ó máa ń ṣàbọ̀ mi.
He was referring to what's his name? Yomi Fabi.
I was referring to Yomi Fabiyi.
But can you please play it for those that were not here, please?
Ẹ jọ̀ọ́, ẹ bá wa kàn play ẹ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Sorry. Thank you so much. Thank you.
Thank you. God bless you.
We wait. I believe Yomi Fabiyi, they are going to crunch her. She's going to crumble. Let's wait. Because all the people seeking full justice for Mohbad, they have been crushed. But I will see what they want to do along with Mr. Yomi Fabiyi. That is my own submission for now.
Okay, so let me quickly play another one for you. The one it just Okay, I just want to play this one. Oh.
Seeking true justice for Mohbad.
Now, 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 now.
But now turn this justice to Baba Mohbad. These are the people who castigated Karimo. And please allow me at this junction to mention these two names on your platform, if you don't mind. They castigated a lot of people, but these two names that I want to make mention, they are part and parcel of this just different their own and Latisne. But these people in the same camp, they came for them heavily and castigated them, bullied them, all sort of names they call these two people. Now, my question is this. I respect BJ a lot. She's a true seeker of justice for Mohbad. That is why I said I don't have enemy in justice for Mohbad. We might have different view how we can go and get justice for Mohbad. And BJ strongly opposed Karimo.
Kí ni bàbá Rihanna ṣe ń bí? Kí ló ń wá ká? Ọ̀gá, get lost.
Less than 24 hours now, she accepted Karimo and she made a promise as well that she is going to be paying Mama Mohbad. My question now is this. The small, small hosts, the small, small bloggers, the panelists, the commenters, where are they going to look into now? Are they going to be in support of BJ, Bukky Jesse, or they are going to come against Bukky Jesse? Now, if, hold on, please, if they are going to come in support of BJ, are they ready to tender their sincere apology to Latisne and Juke?
Kò ní dáa fún ẹ.
You know, Madam Adenike, Madam Crunchy Queen, we are totally different to them.
Apologize to who? Kò ní dáa fún ẹ. Andy.
We have been castigated long time ago. We have been called all sort of names, anti-justice. You understand? Now, let's put that one aside. The fire continue to be burning. Me personally, I don't pray for the fire to be quenched. I want it to continue burning so that a lot of truth will be coming out there. Now, I made another summation at African TV this afternoon, not long time ago, about Yomi Fabiyi. I said, Yomi Fabiyi, I'm fully in support of you for coming to come and join Justice for Mohbad. And I said, if care is not taken, Yomi Fabiyi, you will crumble. If care is not taken, if care is not taken, you will crumble. And the reason is this. Yomi Fabiyi, me, Andy, I'm fully behind him. I want him to succeed. But when I was Bàbá ẹ máa gbé lọ ẹ lọ. I saw some of his video that was being cut when Yomi Fabiyi said this justice should be for the dead Mohbad.
Bàbá
You understand me? Justice Mohbad.
ẹ máa gbé lọ ẹ lọ ro. It tells you that death of Mohbad is not natural.
You understand me?
Because this is a guy that went to concert. According to the statement of Lagos State Police, he used his two legs to patrol the guy's house around 2 or 2
Man. You understand me? That is that. Across the video that I saw on Street of City, TikTok, he said, and I quote, "Baba, who have you fooled?" This is another reason we are being castigated as anti-justice. That is why I'm saying this time around, if Yomi Fabiyi is listening, what he needs to know is this. The enemies are close to his doorstep. I don't want him to crumble. I want him to succeed, because if he succeeds, the rest
Of us, we are
Even dining and wining with the enemies already.
You understand? This is what I said. Now they stream again. They say, oh, and they started again. Nobody should beg me. I'm with you, the justice for Mohbad. I'm Nobody.
My God.
When I make my submission, it's up to you to check which one you are going to take and which one you are not going to take. When they said I should come back home, I'm still home, the home of justice for Mohbad. If I come to their platform, if they like to invite me, if I come, if they will allow me to make my, I will make my submission. It's very simple. But the justice remain for Mohbad, not for anybody else. Not for anybody else. It's for Mohbad. Because I believe no one's have right to take someone's life.
Yes, live and let others live.
And most of them within the family and even friends of Mohbad, we are being told the death of Mohbad is not natural. If Wunmi Adebanjo told the Baba, "Ẹ máa gbé lọ kẹ́ lọ ro," it tells you it tells you that the death of Mohbad is not natural.
Ó ṣàfihàn yẹn pé wọ́n Of course.
Because this is a guy that went to concert and came back. According to the statements of Lagos State Police, he used his two legs to waka enter his house around 2 or 2:30 a.m. on Monday morning. You understand me? That tells you the death of Mohbad is not natural. You understand me? And now, if the death of Mohbad is not natural, what have we achieved in the last 11 months? Now I'm going to round up the justice that we are looking for. The justice that we are looking for lies within the family. Nǹkan tá à ń wá lọ sí Ṣòkòtò, ó wà lápò Ṣòkòtò. That is why from day one, Oriyomi said this family should come together. Now, Baba went to Abuja. Said he will bring the family together, but it never happened.
So let me just
Because the magistrate said,
Let me just stop there for now because he's
Thank you, thank you, thank you, thank you so much. God bless you. Ah, ó ṣe láyé.
Ó lẹ ti gbọ́ ẹ̀ mọ̀, ó ní Yomi Fabiyi máa crumble. Èmi ìlara lèmi kọ̀ rí. Kẹlòmíì wá, àwa dẹ̀ accept kẹlòmíì wá. And I want to correct something. Not because of nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn ni wọ́n ṣe lọ o. They didn't go because of that. They went because they wanted to be in front, or they wanted to be on the front line or be in the front line then they want to be the head, and nobody is head here. We are all together. God is our head, our father, the person we are looking up to. After God is Baba Mohbad that owns his child. So I don't see the reason why they will be saying, "Oh, this is what we have been talking about. That's what they are doing now." It's a lie. It's not part of it. You wanted to know everything about what is going on. If they tell you the legal team are working, you're not patient enough. Is it part of it now? No. And since you guys have gone, we have peace, and everything have been coming out peacefully. They have been working peacefully because you guys are betrayals. We do not trust you. We don't believe in you. Maybe we made mistake. We won't believe you. And now our eyes have opened. So stop lying about that. This is what you guys have been saying, or I mean, Yinka did protest. It's a lie. Yinka did protest. But kí lórúkọ bọ̀dá yẹn náà? Bọ̀dá Yomi Fabiyi, Yinka did protest because of her pocket. Torí owó tó fẹ́ gbà ni, we have proofs. And I know they must have told you though. And all this woman, Adenike, Andy, all of them, Crunchy Queen, they are angry birds. They're angry.
Because they are not on the front line. They want to know everything so that they can be bringing it out. So don't listen to them. I'm my daddy, I'm my no, so that you can hear as well. So Adenike Tini will be coming out. I will tag him so that let me record you. Crunchy Queen, repeat it so that I can record you. It's a lie. Tackle you back. We'll counter tackle you back. And we'll let everybody know that this is nǹkan tó ṣẹlẹ̀ ní, nǹkan tó ṣẹlẹ̀ ní. You guys are how àṣebéyàn làwa náà. Why are we not upset that ṣèbá Ìdẹ́tọ́lá náà wà ní group tó ti yọ yín? You were angry because of the group, because they dissolved it. Ṣèbéyàn làǹtí Àdétọ́lá yìí, ẹ̀yin lẹ́ranko tó yẹ pé ẹ understand simple go, ẹ understand come lẹ máa come. Àṣerọ́lẹ̀ ẹtutọ́ funfun sí ẹtutọ́ dúdú sínú, ẹtutọ́ funfun sínú, àbí báwo lẹ máa sọ ìgbà ẹtu dúdú jáde.
Ẹ fẹ̀jẹ̀ sínú Tutọ́ funfun jáde.
Àṣerọ́ ni. Àṣẹ wa pretend fún wa ní anti justice gidi ni ẹ mọ̀ pé ẹ̀gbọ́n tí mo sọ anti justice, màá bẹ̀rẹ̀ sí máa pè ní anti justice láti ní ìlọ, because you shall want to penetrate and discourage Uncle Yomi Fabiyi. And now me, I'll be shouting here that you guys are anti-justice because of you are not getting any information. You are pained. You all are pained. And you've been crying about over for over 2, 3 months now. You've been crying and crying like a baby. Talk about bread lọ́wọ́ ẹ̀.
It's terrible. It's terrible. Thank you.
Set of people. Ọmọ ẹ̀jẹ̀, go ahead, ma, so that Adetola.
Ẹ ṣe àdúpẹ́. And from the beginning, a ti rí i pé most of them, they're just trying to take the glory, and the glory belongs to God. No one will take that glory from God. And one thing tí mo rí níbẹ̀ ni wípé ìlara, owú, wọ́n jealous. Ìlara ló ń ṣe wọ́n. Àti day one tí wọ́n ti lọ sórí platform tán ti yàn wọ́n, tán tún wá tú wọn ká yẹn, àtijọ́ yẹn ló ti ní oró nínú. Oró ẹ̀ bó ṣe wà yẹn, gbogbo wọn yẹn, ó ju tejò lọ. Èmi ò sọ ọ̀rọ̀ wípé kọ́ má lọ play àbí kọ́ má gbé lọ síbì kan, torí èmi àti wọn ti jọ wà, tájọ sọ̀rọ̀ síra wa. So kì í ṣe pé bóyá ọ̀rọ̀ ẹ̀yìn pé má sọ. Oṣù 12 máa pé lóṣù tó ń bọ̀. Èèyàn kan tún wá wá tó fẹ́ tọ́ àwọn èèyàn sí ọ̀nà, ẹ̀yin tún wá ń dìde, ẹ tún wá ń dìde wípé ó máa ṣubú. Àdúrà tẹ gbà yẹn á jẹ́ tiyín, torí pé kí ni a ń láti fi arákùnrin yìí náà ká fi sínú àdúrà, Mr. Fabiyi, torí gbogbo ọ̀nà náà náà máa dẹ kòtò fún. Kòtò tẹ bá dẹ̀ wà sílẹ̀ tẹ tẹ́ nílé lórí, fúnra ara yín lẹ máa kó sí o. Ẹ yìí tí ì mọ nǹkan kan, fúnra ara yín lẹ máa kó sí. Ẹ̀yin kọ́ lẹ ní ọmọ. And justice tá a wà nínú ẹ̀yin oníkálukú wà ní èèyàn kan òmò èèyàn kan rí, ẹni bá rí èèyàn lèèyàn rí, ẹni tó bá lóun ò rí èèyàn, èèyàn náà ò rí. So why títí yín fi lé? Oníkálukú ló ní opinion. Kò sẹ́nì kankan ní wa tí wàá wá jọ tọmọ Ọlọ́run, kò jọ ti Jésù. Jésù gan bínú, so ẹni tó bá yìí ń bínú, ẹ fi wọ́n sílẹ̀. Kì í ṣe pé ká máa sọ pé ẹ torí pé kinní kan ẹ wọ́n wá padà ń sìn. Inú anybody lè rọ̀ at any time. Tí ò bá dé ìrọ̀, ẹ fi wọ́n sílẹ̀. Kábá ní ẹ àwa la gbogbo ọpẹ́lọpẹ́ wa, ń ta wí náà sọ, ń ta wí náà padà wá ṣe. What is all that? Irú ògo wo lẹ fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run? Ẹ lè rógo gbà, ẹ jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀. Kò sẹ́ni tó ní kọ́kọ́ àtìyàwó má papọ̀. Ohun tá à ń wá, tá à ń sọ ni wípé justice à ń fẹ́. Tí ẹ tó dẹ̀ rìn lọ, ẹni lọ ló bọ̀, tó bá dẹ̀ lọ, tó bá dẹ̀ dé, fine.
Kó dúró sí orí ilé ìní ẹ̀ tá a máa fi parí justice, because a lè fi orí iná sí orí òrùlé sùn. Ẹni tó bá ní anything láti ṣe, good luck to them. A lè sùn kakọrí síbi kan. You can't force us to come down to your level. No, no. Ẹ foníkálukú sílẹ̀, àmọ́ra rí o. Ẹni bá lóun mọ̀yàn nínú ìrìn àjò yìí lèèyàn máa mọ̀. Ẹni tí ò bá mọ̀yàn, àwa náà ò mọ̀ ọ́. Ṣùgbọ́n ẹ má ṣépè fún ẹni tí ò bá darapọ̀. Èmi ò ní kọ́kọ́ àtìyàwó kọ́ má dàpọ̀. No, ohun tá à ń sọ ni pé ohun tó bá ní kọ́kọ́ máa ta. We thank God wípé a ti ń rí wọ́n ti sunkún jáde, wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ nù wọn láì sọ pé ẹ sọ pàápàá wa la sọ báyìí, wa la sọ báyìí, láì sọ pé ẹ̀yin gan sọ báyìí, sọ báyìí. Àṣírí yìí máa tú rẹpẹtẹ ju báyìí lọ. Bọ́tẹ́ jẹ́ kó yìí dúró sí orí ilé ní wọn. Tó bá jẹ́ gbàtẹ́yìn tí ń sọ náà ti lọ dà wọ́n pọ̀, tí nǹkan kan bá ti tó ti ran tó ti ṣe màmá Mohbad bákan, ẹ bàbá Mohbad, kí ṣe tá à ń sọ yìí la máa sọ. Oníkálukú ní time tí ọ̀rọ̀ máa fi yọ nínú ẹ̀ tó máa fi forgive. Kì í ṣe nípa wípé kéèyàn lè rules down wípé yes, àwa la sọ báyìí, orí ọ̀dọ̀ wa la ti ṣe báyìí. Who cares? Ta problem ta nìyẹn? Ànígbà téèyàn sọ wípé èèyàn kan máa crumble, ó máa ṣubú, téèyàn kan wá ń jáde wá ń sọ wípé kọ́ má ṣépè fẹ́ni tó sọ bẹ́ẹ̀. Imagine, ẹ̀yin ò ṣe lọ bẹ́ẹ̀ tó ṣépè pé èèyàn kan máa ṣubú, because I was here nígbà tán sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ máa kọ́kọ́ lọ bá wọn wí lọ́hùn-ún tán sọ pé kò dáa, kẹtó wa máa bẹ́ẹ̀ lòmíì wí. Ẹ má jẹ́ ká máa pretend. I don't know how to pretend. Máa sọ̀rọ̀ ọ́nú mi ni gbóhùn ẹ̀kọ́ kiri, gbóhùn ẹ̀kọ́ má kí gbóhùn ẹ̀kọ́ rí mi, èmi kò rí yàn. Ṣùgbọ́n ẹ lè wá da ìrìn àjò yìí rú. Bàbá Mohbad ó yìí máa bá dúrà ọmọ ẹ̀ ni, ó yìí máa bá dúrà sọ̀rọ̀, ó yìí máa bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ tó bá yá. Bọ́tẹ́ bá da ìrìn àjò yìí, ẹ má dàrú fún wa. Àní kọ́ máa papọ̀. Bó ṣe wà yẹn, tí ò bá save, ẹ lọ mú kúrò níbi tó wà.
They too like Yoruba.
Kọ́ wá ilé mi fún kọ́ gba fóònù ọwọ́ ẹ̀, kọ́ ra tuntun fún kọ́ ṣe gbogbo nǹkan tó bá máa ṣe.
Oh, I don't know. I don't know why they just dey speak Yoruba, Yoruba, Yoruba. At least when they speak English, people see dey hear. Good afternoon, my sister.
Ah, go against ẹ̀. But the problem tá a ní ni wípé ẹ má force èèyàn kankan, ẹ má force anybody. Àdúrà gbogbo wa máa gbà. Kì í ṣe pé àwa náà ya ìkà àbí àdáríjìyàn, kò ń ṣe ìjà àjà. Mo appreciate màmá Mohbad bó ṣe bọ́ síta tó sunkún, àánú ẹ̀gán ṣe mí.
That what she's saying that she appreciate Mama Mohbad for coming out and
Ṣùgbọ́n ẹ jẹ́ àyànjú tó wà nílẹ̀ yìí. Ẹ má ṣe pé dandan dandan bàbá Mohbad yá wá bá sọ̀rọ̀.
they should not force her, you understand? Because people are not fighting over her.
Tí bàbá Mohbad bá dẹ̀ fẹ́ bá sọ̀rọ̀, business wọn nìyẹn.
So, But if Baba Mohbad want to speak with Iya Mohbad, it's Mama Mohbad business.
I've said it. Tó bá ní pé yes, àwọn lọ sí ọmọ wọn, àwọn ò ṣe mọ́, fine.
You say Papa Mohbad say he don't want to, he don't want justice again.
Oníkálukú á jókòó ara ẹ̀.
He want to bury his son. Nobody go fit stop am.
Mo lè sọ wípé ṣàṣà nínú gbogbo wa là ń sun oorun wákàtí 6 tí mi bá ní purọ́. Ṣàṣà nínú wa ni a kì í gbé fóònù wa sẹ́gbẹ̀ẹ́ ká fẹ́ gbọ́n tó tún ṣẹlẹ̀. Kí ló wá dé? Kí ló wá dé tẹ́ fẹ́ máa fààyàn sílẹ̀, tẹ́ fẹ́ máa bà tèèyàn jẹ́?
So why they swear people up?
Abanijẹ́ tó tẹ́ bá dẹ́kun àti banijẹ́ lọ́lọ́run máa gbé ìbínú ẹ̀ dìde, ló máa bà yín jẹ́.